A ti padà. A ti wà live padà lórí YouTube. Mo ní pé àìtí gbé call kankan for now. Ìwó Road lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn, live broadcast from Ìwó Road. A ti go live padà lórí YouTube. Situation report òun lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. A gbé call kankan for now, ẹ má bínú ẹ̀yin tó ń gbọ́ wa. The situation
Wọ́n máa gbé mi lọ ránà ojú tó wojú.
The situation in Osun State, in Iwo Road, òun lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn.
Can see what is happening here.
The situation is getting tense in Iwo Road in Ibadan. The situation in Iwo Road ní à ń monitor yẹn. While I'm waiting for my signal to come back, let's come back here and see what is happening here.
Pé wọ́n sá sábẹ́ àsíá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ṣiṣẹ́.
Okay, this one is back. Màá monitor ilé, ẹ jẹ́ ká gbọ́n tó ń sọ níbí báyìí.
Tó jọmọ bíbí ilẹ̀ Yorùbá, aláàánú Yorùbá, tó fi ara wọn lẹ̀, tó fi owó lẹ̀, tó fi gbogbo òní wọn lẹ̀, tó wá sínú ìpéjọpọ̀ yìí láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ lágbàáyé pé ilẹ̀ Yorùbá ó ti dúró. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí, Heritage Television ní United Kingdom.
Bẹ́ẹ̀ ni, bàbá wa Heritage.
Ẹ̀mí ọmọ yóò já sọpẹ́ náà.
Ó já sọpẹ́, ẹ̀gbọ́n mi àtàtà.
Ìjọba amúnisìn alòdì sí, àfẹ́jọba amúnisìn, àfẹ́jọba amúnisìn. Ẹ̀tọ́ àtààbò tó péye la fẹ́. Á dẹ̀ mọ̀ pé lábẹ́ àsíá ilẹ̀ Yorùbá, á ṣeé ṣe tí àwa Yorùbá, nítorí pé àwa ọmọ Yorùbá.
Ẹ jẹ́ ká monitor tó ń lọ ní Ìwó Road. It's getting tense there.
As you can see what is happening here.
Ó dà nǹkan ti gbálẹ̀ bí wọ́n mú tẹ́lẹ̀ ni wọ́n ti lọ gbálẹ̀. Bó ṣe jẹ́ ká máa ṣe nìyẹn, tó bá ti mú ká lọ gbà wọ́n lẹ̀.
Ó lọ gbé aṣọ ògùn wọ̀ láti lè jẹ́ kí ẹ mọ̀ pé a ò ṣe ẹrú mọ́, kì í ṣeré rárá. We are not joking. Ẹ ti rí a ò ṣerú mọ́, a ò ṣeré. We are not joking.
Okay, we're waiting back for the signal. Let's come back here to London.
Ilé ìwé ọ̀fẹ́, ètò ààbò tó péye ó wà Nàìjíríà.
Nítorí pé ní ó wà lágbègbè ilẹ̀ Yorùbá, kò sígbà tá a kì í rìn. Tá a bá lọ síbì kan, a lọ sóko. Àwa ìta bá lọ sí Ìjẹ̀bú, a máa lọ sóko, à ń rìn.
Okay, the signal is back. Let's mute this one. Okay, we lost that signal again.
Nínú ilé ẹ̀sìn máa ń pààyàn bẹ̀. Adé sọ fáwọn olóṣèlú Nàìjíríà wọn ò rí kankan ṣe sí.
Okay, Àwọn ọmọ wa ti àti lose signal níbẹ̀ yẹn, so we wait until I pick up another signal.
Ètò ìlera ọ̀fẹ́.
Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa.
Ṣé wọn ò lè ṣètò Ṣé wọn ò lè ṣe ààbò fún wa ni? Yìí tó fi ń lo gbogbo àwọn army irú Èkó sí, tó fi di army ọlọ́pàá, tó fi ń threaten àwọn èèyàn. Wọ́n ṣe fi yẹn máa threaten àwọn tó ń pààyàn lágbègbè.
Olórí burúkú ni wọ́n.
Wọ́n ṣe máa lo mọ́tò yẹn lójoojúmọ́.
Wọ́n ò ní ṣe yẹn, my brother.
Nígbà táwọn èèyàn bá fẹ̀hónú hàn, náà máa kó mọ́tò jáde.
Olóbùkún ni wọ́n, wọ́n ò ní ṣe yẹn.
Náà máa kó mọ́tò jáde, náà máa kó gbogbo ẹ̀ jáde.
Wọ́n ò ní ṣe yẹn.
Ẹ̀yin ò rí pé ọpọlọ kankan ò sí lórí àwọn olórí wa Nàìjíríà?
Níbo ló ti fẹ́ wà?
Ó ṣe jẹ́ pé gbogbo àwọn mọ́tò tó ń rà yìí, ó ṣe jásìkò táwa ń ṣe rally, tá à ń ṣe rally, ó ṣe jásìkò yẹn náà wá ń ra mọ́tò. Ó ṣe jásìkò yẹn náà ń ra gbogbo àwọn ọkọ̀ yìí.
Olóbùkún ni wọ́n.
Tó fẹ́ fi àwọn ẹni ẹlẹ́ni.
Okay, Koiki Media has gone live as well.
Wọ́n máa fi patrol títì.
Àwọn náà ti wà live.
Ayé gba márúwá. Ẹ rí i pé nígbà ayé márúwá, ó ra àwọn mọ́tò kan, Maruti, ọlọ́pàá, vigilante, OPC, gbogbo wọn ló wà bẹ́ẹ̀ lọ́mọ máa patrol káàkiri. Kò dìgbà tí àwọn èèyàn bá fẹ́ riot, tó bá fẹ́, kò dìgbà táwọn èèyàn bá fẹ́.
Ok, ẹ jẹ́ ń pẹ́ tó ń pè látẹ̀ǹkan ni bí àwọn kan tó urgent lọ fẹ́ bá wa sọ, even nípa ní àgbà call bí àwọ̀ gbọ́ ni. Hello caller, a ní àìtí gba call torí fóònù yẹn á ní láti charge ẹ̀ bọ́ ẹ sáré máa sọ̀rọ̀ lọ. Àsọpá àìtí gba call ẹ bọ̀ yẹ ẹ káàbọ̀, kò ní gbé ọ̀dàlẹ̀.
Ẹ ṣé gan, bàbá mi. Ṣé rí, mo fẹ́ answer question kan, ẹ béèrè question kan lẹ́ẹ̀kan, mo ti ń pè for the past 1 hour 30 minutes now. So ẹ béèrè question kan ní ọwọ́ arákùnrin kan, ẹ ní kí ni àwọn politician yẹn, kí ni wọ́n ń wò, ṣé pé wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ náà?
Bẹ́ẹ̀ ni, mo béèrè bẹ́ẹ̀.
Ṣé kò ní?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí, lóòótọ́, ṣé àwọn politicians yẹn, ìmọ̀tara ẹnìkan ni wọ́n mọ̀. Ìmọ̀ tí n bá ti jẹ, mi ò rántí bá bá ọmọ ẹnì kankan. Ẹni tó bá lè kú kú kú. Nǹkan tí wọ́n ṣe nìyẹn. So wọ́n dẹ̀ ṣe wà yẹn, àjẹmọ́ wọn náà jẹ yìí.
Lágbára Ọlọ́run.
Ṣé rí, ní agbára Ọlọ́run, àjẹmọ́ náà ló ń jẹ yìí. Ṣé mo fẹ́ kẹ́ fi kinní kan sí máì kẹ̀dẹ̀ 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 jẹ́ kó. Ṣé rí, tó bá ti dá bá ti gba Yorùbá nation. Ẹ sà, wọ́n ní àti ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n òkú ní bàbá ọlọ́gbọ́n tó bá ti fi ọgbọ́n rẹ̀ ṣọgbọ́n òkú ní bàbá òkú. Ṣé tó bá lè gba Yorùbá nation, ẹ sà, àní lo gómìnà mọ́ gẹ́gẹ́ bí adarí wa. Àwọn ọba la máa
Governor kẹ̀. Governor kẹ́ o lè ní 419 ní governor gbogbo wọn.
Àwọn ọba yìí la máa lò. Tọ́ba kan bá ti lè ń control ìlú ẹ̀, tó ń control community ẹ̀, ẹnu wọn á ká wọn. Àmọ́ bọ́lá náà ni wọ́n o, but ó sì máa pè wá ju pé àwọn gómìnà yẹn, wọn ò ní má sí fún.
Parọ́.
Lóòótọ́ òṣèlú máa wà o, but ọba máa supersede everybody wọn. Bàbá mi, Àkúrẹ́ là ń gbé, ọmọ Èrè Èkìtì lèmi. Àkúrẹ́ là ń gbé. Daddy mi wá gbin rice sí oko ní ilé, generator wá sí oko, a máa wà ń bẹ̀, a máa weekend weekend, a máa jẹun, a dẹ̀ máa live fine, a dẹ̀ máa ṣe fàájì wa. Ẹ sà, kí ló wà nínú ìgboro?
Kò sí nǹkan gbòòrò, irọ́ ló wà ń bẹ̀.
Irọ́ ló wà ń bẹ̀. Tí ọba ti ní iṣẹ́ kékeré, business tó ń ṣe ní.
Yorùbá are farmers, farming ni la ráyè ṣe nísìnyí.
Yes, à ń jẹ fresh food, à ń jẹ oúnjẹ ọbẹ̀ òjọ́ là ń jẹ. Despite the fact pé daddy mi ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Ondo State nígbà yẹn when you are still under Ondo State. Àṣà ń wá sílé, àdé ń jẹun, àdé live, àdé ń gbé ata, àdé iṣẹ́ everything. Ebi ò lè pa wá.
Ìyẹn possible mọ́ nísìnyí.
Èyí tó àwọn tó jẹ́ pé wọ́n
Ẹ ní sùúrù, mo kàn fẹ́ ká tún lọ sí Central London. Ẹ má ti lọ, mo kàn fẹ́ gbọ́n kan tí ó já sọ pé.
Nítorí àwọn tó fẹ́ ní ojoojúmọ́ ni ní olè gbogbo àwọn ọmọ ta wọ́n fún wọn níṣẹ́.
Ó dà, mò ń gbọ́ yín, alàgbà wà lórí ìlà, ẹ bá máa dá sí i, mò ń gbádùn yín lọ.
Ok sir, ṣé bí mi ṣe wà yìí nílùú tá a wà yìí, tí tó máa gbé Yorùbá nation lé ní èní ní àárọ̀ yìí, ọ̀gá mi pè mí lọ́fíìsì, ó ní pé contract mi ti fẹ́ tán, ó ní kí n wá sign, ṣé mo fẹ́ cancel ní àbí mo fẹ́ renew? Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá sọ yìí kó ti wọ̀ ní wàláì, fọ́ọ̀mù yẹn wà lọ́wọ́ mi, wàláì kò sí nǹkan, mi ò ní dúró ọjọ́ kan, mo ń padà bọ̀ lé ni. Wàláì kò sí nǹkan kan tí mò ń dúró ṣe. Èèyàn tó bá ṣiṣẹ́ nílùú yìí, Tó bá ń rí 300,000 per month, tó bá wà ní Nàìjíríà, tó bá ń gba 100,000, ó pè ju èèyàn tó ń gba 300,000 ní ìlú yìí. Kí la tún wá? Kí là ń wá kiri?
Kí là ń wá kiri?
Ṣé nǹkan tí mo sọ yìí ń sà?
Ó yé, ó yé.
Gbogbo àdúrà wa náà ni pé kó bọ́ sí i. Then second, nǹkan kan ṣẹlẹ̀ ní Èkìtì tí mo wo program yẹn. Ẹ sà, tẹ́ bá wo program bàbá fífẹ́ ṣe ẹ̀yà kúrò lórí yẹn náà. Bàbá yẹn ti declare, ó ti declare war either indirectly or directly. Ó ní ẹni tó bá ní òògùn, tó bá ní ìfúnpá, kó lọ máa súnmọ́ra. Ó ní ẹni tó bá ní oògùn, kó lọ máa sà. Ẹni tó bá ní ìmọ̀lẹ̀ tó ń bọ ní ìlú ẹ̀, kó lọ máa gbé. Kò sígbà tí ogun ò ní ṣẹlẹ̀. Ogun máa ṣẹlẹ̀. A kàn ń sọ pé má kọ́ máa jà, kọ́ máa jà ni. Ogun máa ṣẹlẹ̀. Tí ogun tí ò bá dàrú, kò ní dáa.
Tó dàrú kò ní da, èmi tí mọ̀ yẹn tẹ́lẹ̀.
Ẹ mo sọ ẹ sà, ìgbà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn program yìí, mo máa ń pè yín dáadáa. Mo sọ kọ́kọ́ fún yín gbà yẹn, ìgbà yẹn ẹ take ẹ serious. Ìgbà yẹn kọ̀ wo bóyá ọ̀rọ̀ mi jẹ́ bí ọ̀rọ̀ ọmọdé ìgbà yẹn. Mo ní ṣé ẹ mọ plan? Mo ní ṣé àwọn bàbá Tinubu tó ń pariwo yìí, mo ní ṣé wọ́n believe pé Buhari lè gbéjọba sílẹ̀ fún òun ni? Mo ní ṣé wọ́n mọ plan tí Buhari gangan gangan tó ní fún Fúlàní àti àwọn Haúsá lórílẹ̀‐èdè wa ni? Mo fẹ́ gba gbolẹ̀ wa ni. Mo gba, mo rí pé ẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀, mo calm. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan nìyẹn? And then ṣe wọ́n ṣẹlẹ̀ ní Èkìtì tí ò yẹ kó rí bẹ́ẹ̀? Tó bá yẹ pé mo wà ní Èkìtì ní kí n wà, torí kí n wà ní títí ní sèmà ìbí kan bẹ́ẹ̀ máa yọjú sí. Ṣé gbogbo àwọn kìíní yẹn, operation sharp sharp ló yẹ kó ṣe fáwọn àwọn Fúlàní wọ̀nyẹn. Kò yẹ kó waste wọn rárá. Ó yẹ kó sun mọ́ mọ́tò kan tó àìjú wọn pápá pápá ọlọ́pàá yẹn tó dé ni.
Ok.
Hello?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
So sir, mo dẹ̀ tún fẹ́ jẹ́ kíkiní kan kó jẹ́ àwọn ọmọ Yorùbá àtàwọn ọmọ Èkìtì àti ìlú kọ̀ọ̀kan. Ẹ sà, ìlú tó máa ti mú Fúlàní, tí àwọn ọlọ́pàá bá ti gbà wọ́n sílẹ̀, tí anything bá padà ṣẹlẹ̀ nínú ìlú yẹn, tó bá gbọ́ pé Fúlàní padà bí kọ́, ó yẹ kó ń gbogbo station tó wà nílùú yẹn, gbogbo station yẹn, kó jó gbogbo ẹ̀ pátápátá ni. Bó ṣe yẹ kó rí nìyẹn. Torí àwọn bọ́ ti ń gbàbọ̀dé. Torí mi ò mọ̀ bí àwọn ọmọ Yorùbá ṣe máa jẹ́ state tó máa jẹ́ ọlọ́pàá, tó máa jẹ́ sójà, tí wọ́n dẹ̀ tún máa gba Fúlàní láàbò láàrin ní tá máa gba àbọ̀dé fún wa, tá máa gba Fúlàní mọ́ra. Àwọn kan ló yẹ kó jà fún wa. Ó yẹ káwọn kan ní pé ìjà tá à ń jà, ìjà ara wa ni, ìjà gbogbo Yorùbá ni. Ó yẹ ká ní àwọn kan ló yẹ kó máa sọ pé o ẹ má kàmẹ́rà ìṣẹ́rí tí o kásáré máa bí kásáré mú wọn kúrò. Àwọn yẹn ti lọ. Ẹjọ́ àwọn tó àwọn bíi mélòó kó tá máa padà release wọn. Ẹjọ́ ṣé wọn ní lọ hang around, ṣé wọn ní lọ túra mú?
Ọmọ àtúrà mú. Má bínú torí àsìkò ni. Ẹ ṣé gan ni, alàgbà wa láti UAE, ẹ ṣé gan ni, thank you very much.
Yes, sir.
Mo fẹ́ ká tún lọ sí London ká gbọ́n kan tí, ok, ó dà pé yẹn ti freeze. I think that's the only signal we are still getting so far látọ̀dọ̀ bàbá wa Heritage Television. Hello caller, ẹ bá mute background yẹn, ẹ ti wọlé.
Hello, ẹ káàsán.
Ẹ káàbọ̀ sà, ẹ káàsán.
Yes, sir. Ṣe rí gbogbo àwọn tó bá ń sọ pé tí ilẹ̀ Yorùbá bá pín.
Ok, mo ti ń pick signal ní US, signal ti ń yọ ní US, bọ̀ ẹ máa sọ̀rọ̀ lọ, màá gbé signal yẹn wá nísìn ká lè cross over lọ sí America.
Ẹ bá rí gbogbo àwọn tó bá ń sọ pé tí Yorùbá bá pín, Yorùbá máa jẹyà, aláìmọ̀kan ni gbogbo wọn. Aláìmọ̀kan ni. Ẹ bá lọ wo kíní poverty index.
Ẹ ní sùúrù, ẹ̀gbọ́n mi, ká kọ̀ sáré pick n tó ń lọ díẹ̀ níbẹ̀. Ẹ má ti kóró lórí ìlà, ẹ dúró síbẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá, on your right hand screen of the laptop, that is Washington DC. Live there is now the feed. Mo sọ fún yín pé èní lè ní jẹ́ no tiredness for Koiki Media. Àjọ máa gbadélẹ̀ lẹ́ni ni. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́n tán sọ níbẹ̀ ká tó wá padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi ní UK níbí báyìí. Ẹ ní sùúrù díẹ̀ fún just 30 seconds.
Èyí tẹ́ ẹ̀ bá ṣe member media, tẹ́ ẹ̀ register fún media, tẹ́ ẹ̀ kì í ṣe member DJ, tí ẹ̀ kì í ṣe member moderator, ṣé níbi tó gbé pósí Buhari àtọ̀ṣíbàjò àti Nàìjíríà sí, ẹ̀ tó bá ti kọjá ìsibí, ó léwu o. Kí mo sọ, ẹni tó ń ṣe member media àti moderator tó bá kọjá pósí síbi, ó léwu o. Àfọ̀rọ̀ àwọn tó kọ́ máa lùwàbí o, tó bá tójú àjòjì o. Ẹ tí ò bá ṣe member, tó bá kọ́ síbi tí Buhari àfọ̀ṣíbàjò tó bá fà láṣọ, kò sí tó ẹ má pè mí o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ìrà ẹ yára padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi now. A ti rí signal láti Washington DC, a máa tún sọ níbẹ̀ nǹkan tó bá ń sọ lọ. Mò ń gbádùn yín lọ, ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni. So èmi tí mo Ṣẹ́gun lórúkọ mi láti UK ni mo ti ń pè.
Ó dà.
North ni mo ti serve. Taraba State ni mo ti serve. Ìgbà tí mo lọ serve ní Taraba State as a corper, The polytechnic was Federal Polytechnic Bali, is a federal polytechnic. Wọ́n ṣẹ̀ dálẹ̀ gbà yẹn ni. Àwọn ọmọ Yorùbá wá pọ̀ mẹ́ẹ̀ tó jẹ́ lecturate. Àwọn PhD holder tó jẹ́ ọmọ Yorùbá, àwọn ordinary lecturer ni wọ́n. Iṣẹ́ tó yẹ káwọn PhD holder, àwọn head of department ẹ̀kọ́ wọn máa kọ́, àwa corper là ń kọ́. Èmi as a fresh graduate, èmi mò ń kọ́ ND1 ní financial accounting. Àwọn Haúsá yẹn kò máa jókòó kalẹ̀ ní wọn mọ̀ kankan. Ordinary construction of to construct a simple English, wọn ò lè kọ́, wọn ò lè construct. Wọn lè pera wọn ní head of department. Ẹ jẹ́ ká tẹ̀ wá gbé yẹn padà, ẹ jẹ́ ká wá gbé yẹn padà sẹ́yìn. Tabaníkà lọ wo poverty index as at last year, year 2020. Ṣẹ́rí àlálà ìmọ̀kan àwọn èèyàn wa, ọlọ́run ayẹ kójú wọn mú wọn, kójú wọn ti là ó, ojú wọn á túbọ̀ là sí.
Àmín.
Ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀ láti analysis yẹn láti North West. Bó sẹ́ni kìíní ẹ̀ sí wí bí last week àbí nǹkan ni. Ẹ bá lọ bẹ̀rẹ̀ láti North West, Kaduna poverty rate wọn is 44%, Katsina 56, Kano 55, Kebbi 50, Sokoto 88. For that matter, táwọn ìjọba dẹ̀, àwọn gómìnà wọn dẹ̀ ń gbowó. Jigawa 87, Zamfara 74. They have seven states in that region, North West. The bá wo average, the bá accumulate gbogbo kí ni ẹ̀wọ̀n pọ̀, the bá divide by seven states. Still no, rate yẹn ṣì nágbára, is still 65% poverty index ní gbogbo North West.
Oyè.
Ẹ jẹ́ ká wá padà lọ sí North Central. Kwara 20%, Kogi 29, Benue 33, Plateau 55, Nasarawa 57, Niger 66. Ṣé ní North Central yẹn, ẹ jẹ́ ká concentrate lórí Kogi àti Kwara tó jẹ́ pé ilẹ̀ tiwa ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo poverty rate wọn is just 20%. And ẹ wo Kogi, Kogi is just 29. Ẹ wọ́n gbọ́ àwọn tó kún bẹ́ẹ̀, Benue kan náà, ó yìí súnmọ́dọ̀ wa, àwọn part of àwọn Benue kan lọ́dọ̀ wa, ọ̀dọ̀ wa náà sí ni, which is 33. Ẹ wá wo àwọn North yẹn níbẹ̀, which is Plateau 55, Nasarawa 57, Niger 66. Kí máa wo àwọn people yẹn, ó yẹ ká wá wo accumulate average poverty index.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù lẹ́ẹ̀kan sẹ̀ gbọ́n mi, mo kàn fẹ́ gbọ́n tí interview tó ń bi ẹni tó wà ní Trafalgar Square tó ń sọ. Ẹ ní sùúrù.
Wàhálà yìí lẹ̀. Wọ́n ti máa gbà á lámọ̀ràn ní pé tí ilẹ̀ káàárọ̀ oòjíire, ní ilẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá, gbogbo wa ká ṣe ara wa ní ọkùnrin, kí ara wa lẹ̀, ká má fún ọ láyè rárá. Àwọn tí wọ́n bá jẹ́ alágbára, wọ́n dìde láti rọ ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n ràn wá lọ́wọ́, wọ́n gbà wá lẹ̀ lọ́wọ́ àwọn Amẹ́ríkà wọ̀nyí.
Ọ̀dà, mò ń gbọ́ yín, ẹ̀gbọ́n mi, ẹ ń fún wa láwọn breakdown kan tó wà very important.
Àwọn average poverty index in North Central is still 43%. Nílùú tó ló bá tó lójú ètò ẹ̀ ní gómìnà tó ń gba owó. Ó yẹ ká lọ sí North East. Ibẹ̀ yẹn ló burú jáì. Ó burú jáì. Adamawa 75, ibi táàtìkù ti wá. Tí ò rí kankan ṣe nílùú ẹ̀ tọ́bẹ̀ kówó jẹ. Àtìkù burúkú yẹn. 62. Borno 90%.
Hey.
Poverty rate out of 100. Sorry, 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 sorry. Oya, oya, right.
Ẹ bá ń fọ́mọ mi ní sweet bẹ́ẹ̀ yẹn o.
Mo ti fún, mo ti fún. Gombe 62. Taraba 88.
Ah, ah.
Yobe 72. Tó bá wá ní kẹwàá wo average poverty index, tó bá add gbogbo ẹ̀kọ́, kẹwàá divided by the six states on the region yẹn, is still on the high side, which is 75%. Ẹ jẹ́ ká wá sí àwọn south wa, kẹwàá wo difference south sí north. Àwọn nǹkan àwọn èèyàn wa tó ń sọ pé tí south bá kúrò lára north bá máa jẹyà, wàláì, mo fi Ọlọ́run ṣẹlẹ̀ rí. Akọ̀lẹ̀ kò ṣe pé kò sẹ́ni tó ní jẹyà o, a kò máa jẹyà, a máa kò ṣe pé ìyà yẹn náà o, a máa struggle for maybe within 3 years, everything tó lọ máa balance padà. Kò sí ìlú tó máa pín tí ò ní sí sufferness. Ẹ jẹ́ ká gbàgbé.
Ẹ jẹ́ ń gbọ́ nǹkan tó ń sọ ní Washington DC, ó wà very important. Ẹ má bínú, ẹ má jẹ́ kẹ́ lọ, màá wá pè yín padà. Ẹ má bínú.
And the system that we want emasculate and silence them as the black race in the multipolar society. Today, I declare that our cause is similar and the informidable importance of the African continent and the rest of the world. The reason is that we, the Yoruba and the people of unique culture, progressive, accommodating, and civilized.
In thought and the behaviors, and with a positive but as everything stands today. In the country called Nigeria, a minority extractions of the people want to abrogate and enable right to exist and determine our future and our destiny. As a cohesive people in the one language, tradition, culture, and the mindset. Today, our voice rings out loud and clear, being at the anguish to the every home, hamlet, corner, and the institution in this country and all over the world. As the Fulani extraction in Nigeria is functionally and violently carried out genocidal attitude. When to kill, raping, and destruction of all and the property in all the lands of our Yoruba people. The Yoruba people are great people, triumph warrior. We refuse to be trodden upon by the force of the evil darkness and the innovation. I am privileged to give this keynote address, and it is unique honor moment that we promote the force of darkness that want to escalate and the great nation among the black nation of the world. The Yoruba nation. First, today, I want to express my heartfelt and the proud association and the gratitude to those of you who have contributed to great
Hey, ẹ má bínú o. Wáyà tí mo fi ń charge òun ló mì díẹ̀. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò mí. Sorry, appreciate.
Skills and ideas toward the actualization of this momentous rise today.
Ìgbàgbé pé
The God of heaven and the ancestors of the great people of Yoruba land, of the southern part of the West Africa, will multiply joy and the grace, favor, and peace that pass human understanding to you and your family.
Bẹ́ẹ̀ni.
And mindful of our limited time, therefore, let me quickly enumerate the core and purpose of our gathering here today, Saturday, June 12, 2021, which is the last day of this 3 years American rally, which we held on today by the grace of Almighty God. We are gathered here.
That is Mr. Victor from Virginia, and one of the prominent member in Ìlànà Ọmọ Oòduà, Ọmọ Oòduà USA, and the grand patron to the Obìnrin Oòduà Àgbáyé. He's been here since yesterday to give his own support for the freedom of his nation. How did you see the rally, sir?
Very well, very well, very well. By the grace of God, we shall get our promised land.
Okay, let's come back here.
Light by light, we get our promised land. In the name of the mighty Lord, àwọn òdìlẹ̀ ìlérí wa lágbára Ọlọ́run.
Okay, this is Italy.
Disappointed that not
Let's come to Italy. We're picking signal from our media colleagues in Italy.
A ṣe ṣe fún wa.
Wà ní Italy, àwọn ni wọ́n ń ṣe tí wọ́n lọ́wọ́ báyìí. A dúpẹ́ lọ́wọ́ Odùduwà TV. So let's go to Italy.
For the past 2 days now. What do you have to say What do you have to tell the people?
Ẹ já lọ sí Italy. Italy lẹ́ ń wò yẹn, that is those from Italy. Àìsí ìgbé kọ́ kankan nísìnyí. So that's Italy. Àwọn tó wà ní Italy lẹ́ ń wò yẹn. So we monitor the situation from different parts. Italy nìyẹn, òun lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ takuntakun. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí alàgbà wa ń sọ níbí báyìí.
Part of Nigeria. So it's a time for us to come together, come out from wherever we are, and work together so we can actualize this dream of Pa Awolowo and Professor Banji Akintoye and all others who are agitating for a free and fair, equitable, just society.
Let's come back here.
So come out and join us. God bless you all.
Thank you, sir. Ẹ tí a bá gba orílẹ̀-èdè wa bá.
Ǹjẹ́ ẹ ṣetán láti padà sílé?
Mo ṣetán láti padà sílé.
Inú yín máa dùn láti fi Amẹ́ríkà sílẹ̀?
Inú mi máa dùn láti fi Amẹ́ríkà sílẹ̀. Ìgbà tí mo wà primary school, mo enjoy free education Awólọ́wọ̀, but nísìnyí ó dà pé ìtàn ní sìn fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa. So a lè tá bá gbára wa sílẹ̀, a lè ṣe bí padà sílé tí ilé bá wà safe, ready.
Thank you very much. This is Oduduwa TV Radio broadcasting On behalf of our headquarters in UK.
Live.
So I'm Omoba Adejoke. Thank you, sir.
Thank you very much.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn media tó ń ṣiṣẹ́ takuntakun ní gbogbo àgbáyé.
Màmá, ẹ káàárọ̀ màmá. Yes ma. Mo rí i pé màmá wa ni yín. Ẹ ọjọ́ ní adalẹ́. Ẹ dàgbà, ẹ dògbó, ẹ jó gìrìgì pẹ́ lẹ́nu dáadáa. Ẹ kí ló múrú yín, ẹ̀yin àgbàlagbà wa, nígbà tá a ti ẹ̀rọ àwọn ọ̀dọ́ gan tán jókòó sílé, tẹ fi jáde wá láti ṣe rally?
Nǹkan tí tó jẹ́ kí n jáde wá, a ti fight for this case. Tẹ́ bá wo T-shirt tó wà lọ́rùn.
Mo rí i pé National Yorùbá Convention wà ní 1995. Ẹ wo nǹkan tí màmá wa yẹn wọ̀ o láti 1995.
1995. Òun láti rí i pé cheating yẹn ó pọ̀ jù. Gbogbo àwa táwa ń bí, Ìgbò ni o, Yorùbá ni o, iṣẹ́ àṣekú ni. Gbogbo àwọn Haúsá tó wà ń bí ní àwọn gọ́ọ̀mẹ̀ntì wa tó ń sanwó ilé wọn, tó ń sanwó school wọn, tó ń sanwó babysitter wọn. Àwa nìkan là ń ṣiṣẹ́. Àwa rí i pé àwa, ok, àwa rí i pé wa ìyà kan fi ń jẹ wá yẹn ó pọ̀. Ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí ìgbà yẹn láti
TV Radio.
Ìgbà yẹn láti bẹ̀rẹ̀ sí jà fún freedom Yorùbá. Nígbà tó dẹ̀ yá báyìí, ó wá burú jù, tó jẹ́ pé èèyàn á ṣiṣẹ́, kò ní rówó gbà. Àwọn sí àwọn méjì gómìnà wa, àwọn senator wa, wọ́n dẹ̀ kó millions upon millions sínú àpò wọn. Àwọn tó ń ṣiṣẹ́ lé báyìí nínú àwọn Ondo State, àwọn tó ń ṣiṣẹ́ wọ́n jẹ̀yẹ̀ lówó half of February gbà in June. So ìyà yẹn ti pọ̀ jù. Kò sóúnjẹ, kò síṣẹ́, kò sí nǹkan kan fún wọn. There is no future for our children. So we need to fight this fight. That the only way we can do it for our children is to separate. Bàbá separate, wà á ní police tiwa, á háyà àwọn ọmọ wa, á ní army tiwa, á ní navy tiwa, gbogbo àwọn everywhere yẹn, local council àgbàyàn, àwọn hospital wa á lè, àwọn ọmọ wa á lè ríṣẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ tó bá ṣì wà lọ ní ọ̀dà one Nigeria, we are just deceiving ourselves, because the game they are playing with us is game that is not satisfy us. Enough is enough. Let them go. Even they want us to be supporting them that we are the way we used to do it when we are Eastern region, the Western region, Southern region. Let us do it that way. Let everybody stay in their own place so that we can help our children. By coming together is a marriage that cannot succeed.
Work. It's never going to work.
It's not going to work.
Màmá, ẹ bá wa dárúkọ wa, dárúkọ yín fún àwọn èèyàn wa nílé.
Èmi Madam Moronkeji Akínbọ́ni.
Ẹ ṣeun mummy wa, ẹ dàgbà. Ojú yín ní Yorùbá Nation máa fi dé báyìí.
Àdójú mi
Tá a máa jọ wọ aṣọ dànsíkí gbogbo ẹgbẹ́ yẹn, a máa wọ yẹ̀rí wa, a máa lọ sílé tìlùtìlù. Ẹ ṣeun.
Wo, every year mo ń ṣe medical outreach nílé mi lè lọ láti last year because of
Torí security ṣẹ́yìn èèyàn wá sí ń gbọ́ láti lé báyìí. Ẹ ṣeun bọ́, ẹ máa bá wa share, ẹ máa bá wa love. This is Oduduwa TV Radio broadcasting from Washington DC. Bàbá wa, fìlà yìí mà gẹ, ó mà gan tí ọkẹ. Fìlà yìí mà lágbára kẹ. Bẹ́ẹ̀ ṣe dé fìlà lẹ tún fi okun Yorùbá, ẹ tún wọ aṣọ Yorùbá, ẹ tún wọ dànsíkì àbí àdàbọlẹ̀. Kí lẹ fẹ́ bá wa sọ fún àwọn èèyàn wa nílé nípa tó ń lọ báyìí?
Gbogbo wọn jáde ni wọ́n support Yorùbá Nation. Ìlú wa fẹ́ move forward. A fẹ́ bá wọn ṣe mọ́. A fẹ́ bá wọn ṣe mọ́. Ó ti tó, ìyá náà ti tó, ìyá náà ti tó. We want to develop the future generation now. We want to be like Western world, and we can do it. A lè ṣe é.
Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín, àmín. Ẹ ṣeun.
And Ọlọ́run á máa ràn gbogbo wa lọ́wọ́.
Àmín. Ẹ ṣeun.
Yorùbá nation.
Á ṣe é ṣe fún wa.
Á ṣe é ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ara àkọjẹ́ káà náà pẹ́ sí rí nìyẹn.
Ẹ ṣeun sà.
Ọlọ́run ìjọba ọba tó lé ayé.
Ó ti ṣe é ṣe fún wa. Odùduwà Radio, yẹ rédíò TV.
Máa náà máa sọ̀rọ̀ ọmọọba.
Bàbá wa, ẹ bá wa kí wọn láti ilé.
Owó ẹ̀ wà. Kò sí ìjà sí òwà owó wà, àlàáfíà wà. Àkí gbogbo ẹ̀yin èèyàn wa tó wọ̀ wá láti ilé o. DC làwà bí tá a ti ń ṣe rally láti jẹ ìjà ìgbára tá a fẹ́ gbà. Lórí a fẹ́ gba Yorùbá nation. Àwọn fẹ́ rí kúrò lóko ẹrú, oko ẹrú tí àwọn Haúsá Fúlàní tí wọ́n kó wá sí. Tí àwọn èèyàn wa tí a ò rí ẹ ṣe. Ọmọ iléèwé á lọ sí iléèwé á jáde. Tí àwọn tó Yorùbá tó bá jáde, tí Haúsá bá jáde, ká tó wò ó, Haúsá ti fi iṣẹ́ wọn á ti fi sọ̀gá lórí ọmọ tó jẹ́ tó kàwé jùlọ. Irú ilé àwọn ọmọ tó ṣẹlẹ̀ mọ́. Àwọn káwọn kan ká máa lọ, ká máa dá tiwọn ṣe. Wọn káwọn náà máa dá tiwọn ṣe láti bẹ̀rẹ̀ tó ti wà ní àti ṣe ìjọba fúnra wa. Àwọn Yorùbá ti ṣe ìjọba tipẹ́tipẹ́ láti ẹgbẹ́ àwọn Awólọ́wọ̀ láti ṣe ìjọba táwọn gbé táwọn òyìnbó wá wá dà sí wa pọ̀. Kò rí bẹ́ẹ̀. Àwa Yorùbá a ní láyé àgbà èdè wa, a ní ẹgbẹ́ ara wa, àgbà yìí dáadáa. Èdè wa yàtọ̀ sí tiwọn, kọ́ṣọ̀ wa yàtọ̀ sí tiwọn, aṣọ tí àwọn yàtọ̀ sí wọn, oúnjẹ tá a jẹ yàtọ̀ sí tiwọn. Tó a ò bá rárá àtọ̀, kò sí kò láti pọ̀ tó wà bẹ́ẹ̀ àtọ̀. A yàtọ̀ sí wọn pátápátá. A fẹ́ dá dúró, Yorùbá fẹ́ dá dúró.
Yorùbá nation.
Yorùbá nation.
Ẹ ṣeun.
Yorùbá nation.
Now.
Yorùbá nation.
Now.
Yorùbá nation.
Ah, ẹ ṣé, ẹ ṣé. Ẹ bàbá wa kí Bánjí Akíntóyè lẹ́yìn gbé dání.
Bẹ́ẹ̀ni.
Nínú ìṣẹ́jú kan, kí ni àwọn ìṣòro tẹ́ rò wípé ó ń dojúkọ àwọn èèyàn wa láti má jáde fúnra rẹ̀?
Kẹ́bi ṣe flyer, kẹ́bi ṣe aṣọ, gbogbo Ọlọ́run bẹ̀ yìí, gbogbo Ọlọ́run bẹ̀ yìí, ẹ má jẹ́ kí a máa kọ pé ẹnìkan ló ṣe mọ́, nítorí kí ni yẹn nígbà tí a máa dá wàhálà lẹ̀. Tòótọ́ ẹ̀ mo sọ fún ìgbà ẹlòmíì tí ọ̀nà wa bí ẹ máa wá wà sí nǹkan mi, nǹkan mi. Èyí ò wá polongo kankan, wá polongo pé àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá ìyá jẹ wọ́n, wọ́n pa wọ́n. Ìyàwó tí mo fẹ́, ẹni tó bá mọ̀ mí dáadáa, ó mọ̀ pé mo fẹ́ yàwó láti òkè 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 sí ìkọ̀kọ̀. Ìṣẹ́jú náà wá gbogbo ẹ̀yin tẹ̀ wá bí àwọn tí ẹ̀ ló ní Yorùbá ní sọ̀rọ̀ ló mú dáadáa dáadáa ẹ̀kọ́ pàtàkì àṣẹ́yìn. Àwọn wá ní ìyàwó mi òkè òlọ́ ti wá. Tí mo bá parọ́, orúkọ mi ní Aláàjì àwọn ọmọ tó ti mọ̀ mí dáadáa òsì dáwọ́ mi. Sọ́ǹgù Ọ̀tà ni mo ti wá ní àárọ̀ ìtọ́jú gọ́ọ̀mẹ̀ntì. Ìyá mi ni ìyálóde Sọ́ǹgù Ọ̀tà tipẹ́tipẹ́, ó pé 90 years lọ́dún tó lè wà láyé. Ní gbọ̀ngàn àti òkè òkú ọ̀jọ̀ síra wọn ìṣẹ́jú 10 péré ìyàwó mi ti wá. Bàbá àti ìyàwó àṣẹ wọ́n ní ogún ọdún. Wọ́n ní wọ́n gbà iná wọn tí bá ti parọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá bò sí ẹni kí ẹni tó bá gbọ́ kí wọ́n ti lè parọ́ yìí tó mú náà bẹ̀. Níjọ́ tí ẹ bá ti rí ni wọ́n á sọ̀rọ̀ pé ó yà sọ̀rọ̀ fún ọmọdé pé wọ́n bẹ̀. Ẹni bá mọ̀ mí dáadáa wọn ìyàwó tèmi wá sókè o. Wọ́n dẹ̀ lé àwọn bàbá rẹ̀, wọ́n lé kó òru òkú, wọ́n lé àwọn ilé àwọn ìlú ọ̀dọ́. Mo kọ́ náà pé ẹyẹ sọ wípé Odùduwà nation mọ́ àti ẹ̀yin mùsùlùmí tó wà nínú wa, àtẹ̀yìn pásítọ̀ tó wà nínú wa, àtẹ̀yìn tí ẹ bá lọ pé Yorùbá nation la fẹ́. Nítorí pé tí ẹ bá lọ pé Yorùbá nation, àwọn pásítọ̀ Adébóyè, àwọn pásítọ̀ káàkiri káàkiri, àwọn àfáà oníjẹkújẹ wà láwùjọ mùsùlùmí, àwọn àfáà káàkiri káàkiri ní mọ́ríkàsì, àfáà mùdírù ní mọ́ríkàsì lágége, wọ́n á máa sọ̀rọ̀ kó sọ fún yín ni. Wọ́n ní more than 10 5 million followers. Àwọn bàbá sọ wa, wọ́n ní more than 10 500 million followers. Nígbà tí ẹ bá ti jẹ́ kó ọgbọ́n Yorùbá nation, èèmù wa, primary objective wa ní pé àwa tí à ń sọ èdè kan náà tó jẹ́ ọmọ Yorùbá, tí àwọn aṣọ kan náà, tí à ń ṣe kọ́kọ́ tó kọ́mọ̀ síra wọn, àfẹ́ dájúwó, àfẹ́ sí ní abẹ́ àwọn tó fi àṣẹ wa mọ́. Àwọn pásítọ̀ yẹn wọ́n mọ̀ pé kò dáa fẹ́ nìyẹn.
Ìgbádùn iléèwé gan wọn fún wa lọ. Tó o bá yí padà sí orúkọ mùsùlùmí, ọ̀ lè gbà ẹ́. Bàbá mi dẹ̀ ní òun ò ní jẹ́ kó àwọn ọmọ tòun wá di mùsùlùmí. Wọ́n dẹ̀ kó gbogbo wa lọ, wọ́n kó wa lọ sí ilẹ̀ Odùduwà. Ibẹ̀ láti lọ léèwé, láti kàwé, nítorí pé a lè gbádùn ibi tán bí wa sí. A dẹ̀ ní Nàìjíríà kan lájọ wà. Tó o bá mọ̀ yàn, wọn ò ní gbà ẹ́. Tó o bá mọ Haúsá, o lè jẹ́ nǹkan kan. Tó bá ra lé, tó bá ra lẹ̀ nílùú wọn, wọn ò ní fún ẹ ní certificate of occupancy. Tó bá dẹ̀ máa ra lẹ̀, wọ́n máa sọ fún ẹ pé òun láti lọ rí abirùn kan tó jókòó sínú ilé wọ́n pè ní mẹ́wàá. Tó gbogbo ìyà tá à ń jẹ nìyẹn. Tí wàhálà bá dẹ̀ tún ti bẹ̀rẹ̀, wọ́n gbogbo ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n gba ilé yẹn lọ́wọ́ ẹ̀. Kò sí ìgbádùn ẹyọ kan tá a jọ ní pẹ̀lú àwọn rabi. Òde yẹdẹ wa ń ṣe kan náà, ìwà wa ń ṣe kan náà, àṣà wa ń ṣe kan náà, orílẹ̀-èdè kan náà kọ́ la jọ, kò yẹ ká jọ wà pọ̀ rárá. Torí àwọn rabi, ẹranko bí èèyàn ni wọ́n. Ṣùgbọ́n àsìkò tó, àsìkò tó tí Yorùbá gbọ́dọ̀ lọ. A ní ọ̀nà míì ju pé ká jáde kúrò ní Nàìjíríà, nítorí tá a bá jáde lásìkò yìí, ó sì parí nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí ìran Yorùbá kó parẹ́ lórúkọ Jésù. Àtòrí ẹ̀, ẹ̀rù ọkàn mi ní pé gbogbo àgbáyé, ẹ gbà wá, a fẹ́ jáde. Ìmúnisìn yẹn ti tó, ìyà yẹn ti tó. Wọ́n máa bá fipá bá àwọn èèyàn, àwọn obìnrin wa sùn, àwọn àbúrò wa, àwọn ọmọ wa, àwọn ọmọ wa obìnrin, àwọn ọkọ wa, wọ́n máa ṣá wọn ládàá. Àwọn ọkùnrin wa, àwọn ọ̀dọ́ wa, wọ́n fún wọn nílé ayé gbé, wọ́n ríṣẹ́ ṣe, wọ́n rí wọn róko lọ. Táwọn èèyàn bá lọ dáko, wọ́n máa pa wọ́n sínú oko. Tí o bá dẹ̀ sọ̀rọ̀, ìjọba á ní kí ló dé tó sọ̀rọ̀? Wọ́n á kó ẹ, wọ́n á kó àwọn èèyàn, wọ́n á lọ tí àwọn èèyàn tí wọ́n ń pa wọ́n lọ ń tì wọ́n mọ́lé, wọ́n á dẹ̀ fi Fúlàní sílẹ̀ pé kó máa lọ. A lè ṣe yẹn mọ́, àtúrọ̀ ni aláìkúrò níṣẹ́. Nǹkan tẹ̀mí rí ni pípa tó ń pa àwọn èèyàn ní òkè ọya ní gánà tí ń pààyàn. Ó kàn ṣe ó ṣe ìdílé Yorùbá ni, ṣùgbọ́n ó ti pẹ́ ọdún mọ́dún. Nǹkan táwa dàgbà sínú ẹ̀ ni Ọlọ́run ló kàn láwa máa wà láyé. Nítorí ẹ̀, wọ́n ṣá aláboyún, wọ́n á gbé ọmọ ẹ̀, wọ́n á jù sínú kànga. Nǹkan tó ń ṣe lókè ọya nìyẹn. Àwọn Fúlàní ilẹ̀ ni láti ọdún mọ́dún mọ́dún, kì í rọ́kọ̀ fún ìbalẹ̀ nílùú wọn. Tó nípa bẹ́ẹ̀, wọ́n jáde kúrò nílẹ̀ Yorùbá. A nídìí wọn nílẹ̀ Yorùbá, kọ́ máa lọ. Yorùbá lè dá dúró, a máa dá dúró, a máa dá dúró. Gbogbo àlùmọ́nì tí Ọlọ́run fún wa tó pèsè fún wa ní ìjọba, a máa gbádùn ẹ̀.
Mummy, mo fẹ́ bi yín léèrè ìbéèrè kan. What do you have to say about the British in connection with Nigerian government?
Ẹ̀rí British yẹn, Queen of England, I'm telling you now, you have to let go Yoruba out of Nigeria. The one you have taken, go and rest with it. You have to retire and go and enjoy all you have stolen from Nigeria. Enough is enough. Leave us alone. Let us go. You have been a problem to us. Ìwọ ìyá Queen tó wà ní England yẹn, fi wá lọ́rùn sílẹ̀, à ń lọ. Yorùbá láti lọ. You are the main problem. Queen of England, you have to let go Yoruba out of Nigeria. We Yoruba must go. You don't have that right to hold us back. You can't say we have to be in unity. You can't be in unity because you are doing business on us. We don't need you. We don't need Nigeria to survive. Queen of England, I'm telling you now, we're out. These people are killers. These people, they destroy. They destroy everything Yoruba have. And you are backing them. You have to get out of our way so we can go. Queen of England, British, Britain, we are calling you now to come and get the Yoruba out of Nigeria because you are the one that tie us together with these evil people.
Yes.
And we are telling you now we have to go. And if you don't let us go, you will let us go by force.
Yes.
And what you don't expect is what you will get.
Yes.
Let go. Let go Yoruba nation now.
Now.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
We are going, we are moving on. And you don't have right to hold us
Mommy, God bless you. God bless you. I don't want to stress you, but I want you in one word. Help us talk to the politicians who are in conjunction with this Queen of England. Ẹ bá wa sọ ọ̀rọ̀ kan fún wọn tó máa máa lù wọ́n láyà.
Sọ Yorùbá mi.
Yorùbá ní ká ẹ bá wa sọ fún wọn.
Ẹ̀yin agbófinró wa ní Yorùbá.
Àwọn olóṣèlú.
Ẹ̀yin olóṣèlú láti ọ̀dọ̀ bàbá Tinubu, bàbá Ọbásanjọ́, ìwọ gan wà lára wọn, nítorí jẹdúgúdù jẹrá ni ẹ́ ní ìbẹ̀rù ẹnì kankan àfọlọ́wọn ọba. Ìwọ gan ló kó wa sóko ẹrú yìí, number one. Bàbá Awólọ́wọ̀, owó ìrìnbó lọ gbé fún Ṣàgàrí, ibi tó ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wa nìyẹn. Bẹ́ẹ̀ ni wọ́n Tinubu, ó tún gbà á ń bẹ̀, ó tàn wá jẹ, ó ní restructure, ó kó wa, ó tà wá fún àwọn Fúlàní padà. A ní a máa lọ àti gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀-oòjíire. Tẹ́ ẹ bá cooperate, ẹ máa cooperate tipátipá, nítorí àwọn alágbé yín síbẹ̀, a dẹ̀ ní right láti yọ yín jáde kúrò níbẹ̀. Tá a bá fẹ́ ẹ ní right, nǹkan tá a bá ń sọ pé a fẹ́ lẹ̀ láti fẹ́ pẹ̀lú wa. Ẹ̀yin politician, ẹ̀mí ní senate state, gbogbo yín pátápátá olè ní yín. Olè tẹ̀lé ń jà yẹn ni ò fẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ, ṣùgbọ́n a máa lọ tipátipá. Tẹ́ ẹ bá jẹ́ ká lọ, ẹ̀mí yín lẹ máa fi dì. Ẹ̀mí yín máa lọ sí tẹ́ ẹ bá jẹ́ ká lọ. Ẹ̀mí yín máa lọ sí, ẹ máa sùn ẹ̀ ní jí. Ẹ máa sùn ẹ̀ ní jí sẹ́. Orílẹ̀ tẹ àti tẹ́ ẹ bá mọmi àti oúnjẹ nǹkan ọ̀gbìn ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mọmi ilẹ̀ Yorùbá, ah, ṣé kí n máa lọ? Tá tẹ́ bá mọmi ilẹ̀ Yorùbá, ó máa bí yín. Gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe fún wa, tẹ́ ẹ fún àwọn àjèjì láyè kan máa pa wá lórí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ tó bàbá bàbá wa jà fún, tó tí wọ́n gbélé wa lọ́wọ́, ẹ wá lọ gbé tọrẹ. Ẹ tó bẹ́ẹ̀, à ń sọ fún yín pé kẹ́ ẹ padà. Ó sì ń da báyìí o, ẹ padà. Tẹ́ ẹ bá padà, àwọn ọmọ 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 yín, wọ́n máa fẹ̀mí wọn di. Wọ́n máa fẹ̀mí wọn di o. Wọ́n pa Bíọ́lá, wọ́n pa Bọ́lá Ìgè, wọ́n pa àwọn gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn, wọ́n dẹ̀ ṣe ń pa àwọn èèyàn. Wọ́n pa ọmọbìnrin jẹ Arótilé, wọ́n pa àwọn èèyàn tó wá ti rí pé èèyàn gidi ń jáde ní orílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ mú wọn wá pa wọ́n bí ẹran. Lẹ́ni Dr. Aborode, wọ́n pa ọmọkùnrin yìí tó wá dáṣẹ́ lẹ̀ fáwọn èèyàn ẹ̀kan jẹun. Lẹ́ni iṣẹ́ àní tẹ́ ẹ̀ bá padà, ẹ̀yin politician, ẹ̀yin ẹ̀mí yín máa lọ sí. Ọlọ́run máa gbẹ̀mí yín, Ọlọ́run máa lé yín kúrò níbẹ̀. Ọlọ́run á dẹ̀ máa gbélé Yorùbá wa fún wa lórúkọ Jésù.
Ẹ ṣeun mummy wa, ẹ ṣeun.
Gbogbo wa tí àṣà èdè Yorùbá, òun ni akẹ́kọ̀ọ́ àpapọ̀ àti Mùsùlùmí àti Kírísítẹ́nì àti àwọn oníìbílẹ̀. Ṣùgbọ́n ṣá, mo fẹ́ kó yẹ kí gbogbo ilé yìí, mo máa ń rí àwọn ìtàbí káàkiri lórí TV, mọ̀kàn máa rẹ̀ mí, mọ̀kàn máa rẹ̀ mí. Níjọ́ tí àwọn pípẹ́ ní pé wọ́n pa ó kò kan ní wọ́n pè bẹ̀yẹn ní látọ̀jọ́ òkè òkè wò nígbà tí rẹ̀ ìjọba ti kọ̀ mọ́lẹ̀ ìlú kò ní òkè wò, wọ́n pa ìyàwó nìkan níbẹ̀. Nígbà tí wọ́n pé ìyàwó wá látòkè wò, Ọlọ́run tó ní àsìkò yìí àti Odùduwà ilẹ̀ Yorùbá lẹ́tọ̀ Ọlọ́run òun ni kó ṣe nígbà wọn Ọlọ́run tó wà lókè ìdájọ́ Ọlọ́run nígbà wọn. Èmi ò mọ ọlọ́run ìkọ̀kọ̀ àwọn tó mọ̀ pé ìyàwó ọkùnrin ilẹ̀ ọmọ ló ti wá àwọn èèyàn tó wà ní tí ó ibẹ̀ yẹn kò.
Wọ́n ti dánwò ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè adúláwọ̀ tó jẹ́ wípé wọ́n rí ṣe. Wọ́n wá sọ wípé láti aṣálẹ̀ Màídúgùrí títí dé etí òkun Èkó pé Ọlọ́run ti jogún ẹ̀ fún wọn. They lie to themselves. Ọlọ́run ò ní gbà fún wọn. We were made to believe that we are running a democracy, that we had a nation. There was no Nigeria. If our problem had been bad leadership for 61 years, we will have changed the leadership. In 1962, when our forefather, under the leadership of Chief, late Chief Obafemi Awolowo, he led a team that they wrote a very fantastic constitution for Nigeria.
Dáadáa. Bàbá òṣà.
That constitution was not allowed to function for 3 years. So in the spite of this, there was no Nigeria.
Ẹ rí àwọn ìyá wa yẹn. Wá láti sọ
We can see.
Now, what have we done? We made our intention known to the country and to the world. We have disputed the 1999 Constitution, which was just a product of promulgations and decree for military rule. And we have denounced it. Torí wípé kò sí ìgbà kankan that we were part of it. So, since they lied to the world, we are here to expose their lies. We are further exposing to them in the constitutional force majeure. As we speak, they could not deny it's non-repudiated. Right now, today is a great day unto us. It's a day of our celebration. It's a day of our congratulations. We are joining millions of Nigeria in all of 167 countries. And we are celebrating our freedom because we are not together and we can never be together.
Ó sàn fún wọn kán tó
Every of their effort to run us aground and prove abortive, and it will continue to prove abortive.
Àwọn orílẹ̀-èdè wọn lọ.
Now, what are we asking for? And that is my third point, where I am going to surrender the microphone.
Ẹ wò ó, àwọn ará
We are putting this notice before the world that we are living. We have never brought to them. They brought war to our land. They shed innocent blood on our land on daily basis. As we speak right now, police are still shooting at people that are conducting peaceful rally.
Pósí Nàìjíríà ni
As I speak to you overnight, thousands of people were killed by the Buhari Boko Haram terrorists. His own kinsmen who he has been using to run other nations in the country aground. Again, to United States of America, we are putting this notice to you. Be part of this referendum. Support our agitation for self-determination, because what the Fulani leadership has unleashed on Nigeria is no other thing than genocide and civil war. If it gets worse, it will affect even this country. We are appealing to everyone, please, good, meaningful United States citizen, the government of this country, please support our self-determination agitation. Conduct referendum for us. Assist us. And we pray, United States of America, God will continue to bless you.
Amen.
May God bless Yoruba nation. We are already in our nation and nothing can stop us. Our
A round of applause. Give him the accolade. Kòsà mẹ́ta fún àwọn bàbá wa. Kòsà, kòsà, kòsà. Ẹ ṣé gan. So at this point, actually, I want to say something real quick. Ṣẹ́rí mà, ẹ jọ̀ọ́ mà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, kò ń ṣe pé a fẹ́ sọ Yorùbá. Kò ṣẹ́rí ibi tá a wà yìí, a fẹ́ kó máa gbọ́ nǹkan tá à ń sọ, òun la ṣe ń sọ òyìnbó, but a máa sọ Yorùbá náà, a máa fi ṣóye. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, kò ń ṣe pé mo fẹ́ máa sọ òyìnbó, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi. So at this point, we'll call on.
Ẹkú ti mọ tèmi oníjàgídíjàgan. Yorùbá nation! Ẹjọ tó bá fẹ́ sùn kó máa lọ ní àbàdà. Yorùbá nation!
No, no, no.
Ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi, ẹ ó gbérin àbẹ́ ò gbérin? DJ, hip musician, go.
Help me cover.
Okay, we're waiting for the signal to come back on. It's been a very busy, long day so far.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! When do you want it? How do we want it? I can hear you. How do you want it? How do you want it? How do we want it? Do we want war? Do we want war? Do we want blood? What do we want? Yoruba nation.
Thank you very much. Yorùbá nation, ó léwu ká kọjá kó sì síbí o. Àwọn tábà ṣe méjì ó léwu. Ẹni tó bá kọ́ kọjá mi tí ó léwu o, mo sọ sí o. Mo sọ, mo kàn ń repeat ẹ̀ nítorí àwọn tí wọn ò tí ì dé nígbà tí mo sọ. Ẹ a sì máa bẹ̀rẹ̀ àtòrí ìgbà tí sẹ́wọ̀n kan Amẹ́ríkà àkì ju jígà excavator ni wọ́n máa sọ̀kalẹ̀ gbá tó kọ́ máa ní torí ó léwu o. Ẹ jẹ́ ká máa bẹ́ẹ̀ tó lọ. Thank you very much. Yorùbá nation, Yorùbá nation. Ẹ wò mí ní gbọ́ fún yín, wọ́n mọ̀ kan ní ẹ o. Èmi kan máa lọ dọ́kù tí mo wọ̀ yìí máa lọ sọ ọ́ bí apáta.
Gbẹgbẹ tí gbẹgbẹ Odùduwà ò fọ́tẹ̀ tó
ṣe ṣe ẹjọ́ máa fi àwọn next set of people tí wọ́n máa bá wa sọ̀rọ̀. Then a tún dí díẹ̀ díẹ̀. Gbogbo ẹni tí a bá gbàgbé dancing shoe yìí sínú àti ẹ lásìkò sí i o.
Tó ṣe nìyẹn kò sóṣì kúrò mẹ́ ọmọ. Gbẹgbẹ tí gbẹ tí gbẹgbẹ Odùduwà ò fọ́tẹ̀ tó ṣe nìyẹn kò sóṣì kúrò mẹ́.
Okay, thank you, Aunt Tisha. That was really lovely. I mean, I actually got carried away myself. Thank you so much.
Enjoy Nagbara.
Okay, so at this point, we want to call on our daughter, Tolulope, to please address us from the children's perspective. Torí àwọn ọmọ yẹn náà, àwọn náà feel pain wa. So we want to hear from them. Ẹ jọ̀ọ́ máa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lè fẹ́ sọ. Báwọn náà bọ́ ṣe ń feel, a ní láti gbọ́. Ẹ ṣe máa ṣe sá.
Tí a bá ṣiṣẹ́ yìí dáadáa, kámẹ́rà ò
Ṣẹ́rí pé ọmọ Yorùbá tó kọ́ tó lè gbẹ̀kọ́ ni ṣẹ́rí pé kúnlẹ̀ lórí. Ọlọ́run á wò ẹ́, Ọlọ́run á dá ẹ sí. Irú àwọn ọmọ ẹ fún wa.
Good morning, children of ancient Yoruba Kingdom. I thank the organizers of this historical gathering for asking me to speak on the independence of Yoruba Nation on behalf of the hopeless and voiceless Yoruba youth in Nigeria. My name is Tolulope Fajimi. I'm a Yoruba American born in Philadelphia, Pennsylvania, United States. I recently graduated from high school and I'll be attending the university the best education without any hindrances from the government levels. The government provides for safety, medical facilities, and easy access to education for citizens. Unfortunately, these same privileges and necessities are missing from Yoruba youth in Nigeria. There are other serious fundamental human rights that are preventing Yoruba youth from achieving their dreams. Government of Nigeria is abusive. The police and military constantly harassing and killing the Yoruba youths for minor situations such as holding a phone, iPad, or any tech Appeal to Her Majesty, Queen Elizabeth II, and the British government to do the needful for humanity's sake. I appeal to her, look at me, act as if I am your own granddaughter, as if all the youth, the Yoruba youth of Nigeria are your grandchildren. How can you stay silent watching what is happening to us while we're being persecuted? Make press conference statement to end the union of all the nations under Nigeria. British government must allow Yoruba people to hold referendum to exit from Nigeria, like the British citizens did to exit the European Union. British should stop promoting the unity of Nigerians as a way to bring peace. Yoruba people are fed up with Fulani hostile character and reject being citizens of the same country with the Fulani tribe. The new generation of Yoruba people are rejecting continuation of the British 1914 amalgamation with no apologies. Joining Yoruba peaceful people and democratic values with the northern Fulani feudal system together is a disaster. My advice to Yoruba youth is as follows. Do not at any way or be disappointed for being born in Nigeria, but be happy that you're Yoruba. Yoruba nation is the answer to your problems.
Yes.
Nigeria has failed you. Nigeria has failed us. Reject the unity of Nigeria. Do not vote against your interests. Support a new country of your own. Example being America, Britain, Russia. Countries where people of the same culture speak, understand the same language, and govern themselves. Thank you. Yoruba nation all the way, no going back.
Yes, no going back. No going back. No going back.
That was a very powerful speech there.
No going back.
Let me say, this is where I always say that we have, again, gbé camera and wá síbí báyìí. You know, I always have been resting behind the scene there, while a lot of things were happening there. Let me just quickly buttress on what our sister said there. Ẹ má bínú, I was kind of a bit tired and I had to kind of relax a little bit while those conversation was going on. Ẹ má tí pé gbẹ̀yìn tẹ́ ń pè because I won't take the calls. Now, ẹgbọ́n nǹkan tó ọmọ yẹn sọ, I recorded it and I'm gonna play it back again. I recorded that bit. That's what media does. Those on Facebook, on YouTube might not see me properly. Let me put it this way. Yeah, you can see me now. That was a very powerful speech she made there. Very, very powerful. I'm not taking calls for now. That was very, very powerful. That speech tọmọ yẹn make yẹn, ẹni tó bá ní làákàyè tó bá gbọ́, tó bá sì ń sọ̀rọ̀ Nàìjíríà, you are a real failure as a youth inside that contraction you call Nigeria. She said everything, everything she said in that less than 3 minute presentation. Less than 3 minute presentation. She said everything that you can think of. And it is now up to us to say to ourselves, that contraction will never save your life. It's a contraction. A shit old country. Let's just hear that speech again one more time. Very powerful speech. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí. There was a call that called in and disturbed me, but I was able to capture it again. Let's hear it again.
Medical facilities and easy access to education for its citizens. Unfortunately, these same privileges and necessities are missing from Yoruba youth in Nigeria. There are other serious fundamental human rights that are preventing Yoruba youth from achieving their dreams. Government of Nigeria is abusive. The police and military constantly harassing and killing the Yoruba youths for minor situations such as holding a phone, iPad, or any tech gadgets. Yoruba youths reject these sufferings. Next time I say that, I would love for everybody to say it with me.
Provisions of employment for Yoruba youths upon graduating from college. Yoruba youths reject these sufferings. Last year, October 2020, Nigeria government on President Buhari's order killed Yoruba youths protesting peacefully to stop the constant police brutality. Yoruba youths reject these sufferings. Nigerian government refused to provide basic security for the citizens. No stable electricity, no pipe-borne water, no adequate medical facilities, and the biggest problem of all is no security. Yoruba youths reject these sufferings. Last Sunday, Fulani terrorists invaded a Yoruba town in the middle of the night. About 50 people were killed, houses burnt down, including the palace of a king. A baby was burnt to no recognition. A 5-year-old child was cut into pieces while sleeping. Can you imagine a baby being burnt? A 5-year-old child chopped into pieces, an innocent child that had nothing to do with what was going on. Yoruba youth reject these sufferings.
Yoruba youth respect this suffering.
Upon all social media news and agitations of Nigerians, I personally have questions for United States government, British government, and the United Nations for their continued silence on killings in Nigeria. Why the killings and terrorism events in Nigeria are not making the news? In the United States, in Britain, and other international countries. Why are international countries silent in the face of evil happening in Nigeria? Could it be because Nigeria does not have economic importance to these countries? To conclude my speech, I have a couple of solutions that will sustain peace in Yoruba land and achieve our Yoruba nation. Number one, my appeal is to my president, Mr. Joe Biden, and the United States government to please, please look into the carnage happening to the Yoruba people in Nigeria. Help us to stop the genocide being committed by President Buhari and his Fulani tribe on the Yoruba people. Number two, my appeal is to Her Majesty, Queen Elizabeth II, and the British government to do the needful for humanity's sake. I appeal to her, look at me, act as if I am your own granddaughter, as if all the youth, the Yoruba youth of Nigeria are your grandchildren. How can you
I want to pause because I want to take you back to Washington, D.C., where Baba Ropo is speaking at the moment. Shit of country.
Ní bàbá mi àjọ bí wa, ìyá kan náà, inú kan náà ló gbé wa. Kó wá jẹ́ pé àbúrò mi wọ́n wá wà nínú àwọn alágbára ìlú yìí. Ẹni tó jẹ́ àbúrò alágbára ẹ̀ láwájọ wà lánàá ló wá ń sọ̀rọ̀ ìfún ẹ pé tá ò bá dá ipe àwọn kàngun tí wọ́n sọ ó ti yẹ yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ẹ má jẹ́ ọ̀rẹ́ wa, ẹ má jẹ́ ọ̀rẹ́ wa. Bóyá nígbà tí àwọn ìyá wa kan tàka sí mi tí mo ní mo lọ ń jẹta tó ń tàka sí mi, bóyá tọ́lọ̀ fẹ́ kí n gbọ́ tí wọ́n jẹ́ kí n padà sí Síyàtù. Láti jẹ́ta ni mo ti fẹ́ lọ, àwọn ìyá wọ́n tàka sí mi, wọ́n jẹ́ lọ. Pẹ́pẹ́ ìka tó ń ta mi ò jábọ́. Ẹ ṣé, mo dúpẹ́ wẹ̀ yìí ìyá mi, ẹ pọ̀n wá pẹ́. Tẹ́ ẹ bá rí tó ṣẹlẹ̀ lónìí, Arótilé, kí ni first name ọmọ yẹn?
Tolúlọpẹ́.
Kí ni orúkọ ọmọ tó bá wa? Tolúlọpẹ́.
Ẹ má bínú ọjọ́.
Tolúlọpẹ́ Fájìmí.
Ẹ ní sùúrù, ẹ̀yin ẹ ní sùúrù. Ó ní ìdí, ó ní tí mò ń bá bọ̀. Tolúlọpẹ́, wọ́n pa Tolúlọpẹ́. Bá Tolúlọpẹ́ eléyìí, wọn ò rí pa o. Kò ṣeé pa. Bẹ́ẹ̀ni. Tolúlọpẹ́ eléyìí tí ó ti wá jíṣẹ́ tí wọn ò jẹ́ kíta alákọ̀ọ́kọ́ yẹn ó jẹ́. Ó ti jẹ́ iṣẹ́ yẹn. Ó dẹ̀ ti jẹ́ lájẹyè. Ní ìgbà tí ògo yẹn bá dé, Tolúlọpẹ́ tó sọ̀rọ̀ tán lónìí, ò ní dẹni àwátì láàrin wa. Ẹ jọ mọ́mì mi, ẹ bá mi mú gbohùngbohùn fún mọ́mì mi yìí. Ìṣẹ́jú kan pé máìkì ẹ gbé eléyìí, ẹ gbé.
Megaphone yẹn.
Tó bá jẹ́ pé.
Yẹn lẹ máa fún mi tí máa fi sọ̀rọ̀, kò sí wàhálà. Ẹ yá wa, a máa dá padà fún yín. Ó ṣe pàtàkì ní tí mo fẹ́ sọ yìí. Ẹ gbà yín lọ́wọ́ mọ́ mi. Ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Mo fẹ́ kẹ́ ẹ máa sọ lédè Gẹ̀ẹ́sì tí mo fẹ́ sọ yìí. Tí mo fi sọ yẹn tiwa ni. Mo fẹ́ máa sọ lédè Yorùbá tó gbogbo àgbáyé náà ti ń wò wá báyìí. Ẹ wà máa tú tí mo fẹ́ tú yìí. Mo fẹ́ kí Biden àti ìyàwó ẹ̀ àti dúdú tó ṣe àìsí ẹ̀ gbọ́ tí mo fẹ́ wí.
What we're about to say, we want to draw the attention of President Joe Biden, his wife, Jill Biden, and Vice President Kamala Harris to please lend us their ears.
Ohun tí mo fẹ́ kí àwọn Joe Biden àti ìjọba Amẹ́ríkà ọmọ lélẹ́yìí o.
What we want Joe Biden and the United States government to know is
Ohun tí à ń sọ níbí lónìí,
what we are saying today
nítorí Amẹ́ríkà ni.
is because of United States of America.
Nítorí
the benefits of the United States of America.
Àwọn máa ń pe kí nìyẹn ní interest tiwọn. Mi ò mọ bí oye lè sọ Yorùbá ẹ̀.
Yeah, this is about the interest of America.
Àǹfààní ìlú yìí ni o.
It is to Americans' interest.
President Joe Biden,
President Joe Biden,
àwọn tẹ́ ẹ lé àwọn ISIS tẹ́ ẹ lé ní gbogbo terrorist country pátápátá.
The members of the ISIS terrorist group that you chased out of Iraq and Middle East.
Iraq, Middle East.
Where are they now? Apparently, they have pitched their tents in Nigeria.
Ìjọba Amẹ́ríkà sì fẹnu wọn sọ pé wọ́n ti wà ń bẹ̀, kì í ṣe pé àṣẹ ń sọ.
Even the government of the United States said that, declared that a while back.
President Joe Biden, àwa tá a jẹ́ ọmọ ìlú yẹn là ń sọ̀tọ̀ fún yín.
President Joe Biden, We who are indigenes of that nation, of your nation, we are actually telling you and bringing your attention. Please listen.
Àwọn ISIS wọ́n recruit in the second ọ̀bá lọ́wọ́lọ́wọ́.
It seems we've lost the broadcast.
Ọmọ alágbára agbára yóò ní.
Because what is going on is eventually going to touch America in a big way. The reason why we're saying this is that Nigeria is one of the biggest, if not the biggest country in Africa. If ISIS can get ownership of a land space in Nigeria, they are coming for America. First, they will destroy all of the nations in Africa, and then they will move to the big fish, which is America. So watch out, America. Please listen to us.
Àwa la lè sọ tó ṣe ní àwọn ìjọba Nàìjíríà recently lára wọn ó ṣe 419 tí a mú ní Washington State. Tí mò ń gbé ẹ má listen sí ìjọba Nàìjíríà, irọ́ ló ń pa fún yín, àwa la sọ tó fún yín.
Please don't listen to the government of Nigeria. They are very deceitful. They are lying to you. Please listen to us. We are the indigenes of nations in Nigeria. We are the Yoruba nation. We know what is going on. So we can tell you, we can actually give you the facts. These are factual numbers. These are factual sayings. Please listen to us.
Lára àwọn tó ń ṣèjọba sẹ́ ní Nàìjíríà, wọ́n àwọn Amẹ́ríkà sì mú lára wọn tó wá jalè l'Amẹ́ríkà. Ẹ má gbọ́ tí mo lè ní wọ́n.
Yeah. Part of this current administration, one of them was recently arrested for fraud. Yeah, please don't listen to them. These people are not, they are not honest people. They are not reliable. Please do not listen to them.
Òpin ọ̀rọ̀ tí kì í ṣe pátápátá.
Finally,
òun ni wípé
we want you to know that right now,
lọ́wọ́lọ́wọ́ báyìí, Boko Haram làwọn ń sọ fún yín o.
They are telling you about Boko Haram.
Kì í ṣe Boko Haram o.
Boko Haram is
ISIS wà Nàìjíríà.
ISIS is in Nigeria.
Ìjọba Nàìjíríà dẹ̀ ń kó àwọn tó bá ti pè ń bandit terrorist, wọ́n kó wọn sínú ìjọ ológun Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin lè mọ̀.
Nigerian government is embracing them. They are encouraging them and they are recruiting them and absorbing them into the Nigerian military. So they are actually putting arms into their hands.
Gbogbo ohun tá à ń ṣe.
You've been doing.
Wọ́n fẹ́ bàjẹ́ o.
They want to ruin it.
Wọ́n fẹ́ bà ẹ̀yìn ẹ jẹ́.
They want to ruin your future.
Wọ́n fẹ́ bà ẹ̀yìn ẹ jẹ́.
They want to ruin your future.
Gbogbo àwa dúdú láti ilẹ̀ Yorùbá.
All of we black people from Yoruba nation.
Ẹ̀yìn ẹ la wà o.
We are behind you, solidly behind you.
Àkókò nìyí kí wọn náà wà lẹ́yìn wa.
This is the time that we need you to be behind us as well.
Ohun tá a fẹ́ nìyí o.
This is what we want.
Ohun tá a fẹ́ nìyí o.
This is what we want.
Ohun tá a fẹ́ nìyí o.
This is what we want.
Ohun tá a fẹ́ nìyí o.
This is what we want.
À ń fẹ́ kó kà wá.
We want you to count us.
A fẹ́ referendum.
Referendum.
Ohun tá a fẹ́ nìyí o.
That's what we want.
A ò fẹ́ ẹ̀jẹ̀ sílẹ̀ mọ́.
We don't want any more bloodshed.
Ó ti tó.
We don't want bloodshed.
Ó ti tó.
Enough is enough.
Ó ti tó.
Enough is enough.
Tẹ́ ẹ bá dá sí báyìí.
Don't intercede.
Tẹ́ ẹ bá dá sí báyìí.
Don't intercede.
Ṣé ẹ lè gba 200 million èèyàn as a refugee nílùú yìí?
Can you accommodate 200 million refugees in your country?
Ṣé ẹ lè gbà wọ́n?
Can you accommodate 200 million refugees in your country?
Àgbọ̀ nínú ìjọba Amẹ́ríkà.
You
We have faith.
believe in the government of America.
Bẹ́ẹ̀ ni a lè gbàgbọ́ nínú Joe Biden.
Believe in the government of America, and we also believe in
Nítorí pé ó jẹ́ ohùn fún àwọn aláìlè sọ̀rọ̀.
Because America is the voice for the voiceless.
Pàápàá Joe Biden.
Especially Joe Biden, you have been a voice for the voiceless.
Àwa fẹ́ ẹ o.
We are begging you.
Ẹ má jẹ́ kí ISIS gba Nàìjíríà tán.
Please don't let ISIS kill us in Nigeria.
Gbogbo northern part wọ́n ti gbà ó.
They have taken the northern part of Nigeria.
Joe Biden.
Joe Biden.
Ẹ má gbọ́ tí British sọ, irọ́ náà ní irọ́ máa ń pa.
You know that the British government, they lie, they're lying to you.
Nítorí náà, a gbẹ́kẹ̀lé bàbá Joe Biden, bàbá ni ẹ́.
Deceitful. We put our trust in you, Joe Biden. We know that you can separate the truth from the lies.
Bẹ́ẹ̀ ni, bàbá dẹ̀ ni, bàbá bàbá dẹ̀ ni.
And you are a father and a grandfather.
Ẹ ṣé púpọ̀.
Thank you so much.
Gbogbo ẹ̀yin ojú ò ní tì wá o. Gbogbo wa la mọ̀ orí délé o. Nítorí náà, ẹ jọ̀wọ́ fún Olódùmarè. Ẹ jọ̀wọ́ fún Olódùmarè.
Let's wave to the Lord.
Ẹ jọ̀wọ́ fún Olódùmarè.
Let's wave to the
Kí gbogbo ẹ sọ ní gbọ́dọ̀ kan pé ẹni tó bá sọ pé ìta wúlò ní kò ní rí bẹ́ẹ̀.
Ẹni tó bá sọ pé
Ìgbà ni wí kò ní rí bẹ́ẹ̀.
Ẹni ó máa ṣẹ̀yìn ẹ̀.
Ó máa ṣẹ̀yìn ẹ̀.
Ẹnìkan ti sọ bẹ́ẹ̀ rí nínú ìjà agbára yìí.
Bẹ́ẹ̀ ni, ó yà ṣẹ̀yìn ẹ̀.
Ó kú bí ajá ṣe ń kú tó tògbóró ọdún ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bí ìgbín bá ṣu àfàyà ẹ̀ kó.
Àṣẹ.
Bí àwọn bá ṣu àfàyà ẹ̀ kó.
Àṣẹ.
Òkú àgbàdo kì í bọ́ lóko dìgbàdo.
Àṣẹ.
Ọjọ́ tí ibi bá gbójú sókè ló máa wọlẹ̀ nínú abiyamọ.
Àṣẹ.
Gbogbo ẹni tó bá wí pé ètò àwúlò ní ká wá ṣe lónìí wípé àdànù ni. Mo sọ gẹ́gẹ́ bí ẹni tí Olódùmarè dá ohùn ẹ̀ mọ̀. Olórí àpáta tí ẹnikẹ́ni kò lè yí padà. Mo wí tàṣẹ tàṣẹ.
Àṣẹ.
Ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde kò ní padà láì jẹ́ pé ó ṣe.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ.
Gbogbo ẹni tó bá sọ pé a ò yín mú sí wa pé òun máa gbẹ̀yìn bọ́bọ́ jẹ́ láti òní lọ. Ìjọ kìíní àná, ẹnìkan yín mú wọn lọ́jọ́ kó ọ̀tún ọba. Bó ti wù kẹ́ni náà súnmọ́ Yorùbá tó, bó ti wù kó jìnnà sí Yorùbá tó, ẹ̀mí ẹ̀ máa ṣètùtù fún ìjàngbara yìí.
Àṣẹ. Àṣẹ.
Ẹni tó bá ta struggle yìí, tó bá ta internationally, tó bá ta locally, tó bá sọ pé ẹ má worry, àwọn nǹkan tá a máa ṣe sí. Mo wí tàṣẹ tàṣẹ nípa wípé kíni tó bá jẹ́ pé ó gba tẹ́gùn sára lónìí, tó bá jẹ́ wípé nígbà tó ń wẹ̀ kò bómi ṣọ̀tá, tó bá jẹ́ pé kò bómi ṣe òdì ẹnikẹ́ni pé wọ́n bá bẹ́ẹ̀ bọ́jà pé wọ́n bí bá a ṣe bí ènìyàn, ohunkóhun tóun kò jẹ́. Wọ́n mọ̀ ní wípé kò mọye irun orí ẹ̀. Ẹ̀dá tí kò bá ti mọye irun orí ẹ̀ nílẹ̀ alààyè tó bá fẹ́ tako struggle yìí, láti òní lọ ó máa yẹ.
Àṣẹ.
Aṣọkùnrin aṣẹ̀yìn ẹ̀.
Àṣẹ.
Aṣọbìnrin aṣẹ̀yìn ẹ̀.
Àṣẹ.
Alágbára bí àrọ̀nì aṣẹ̀yìn.
Àṣẹ.
Nítorí pé kí ni, tí obìnrin bá ti lóyún sínú, tó bá ti ń dàgbà, tọ́mọ yẹn bá ti ń jẹ, tó bá ti ń mu, kì í mọ bó ṣe ń ṣe o. Á kẹrù wípé òun ti bí ọmọ ni, ọmọ náà wá dodindi. Ó ti yí ẹni tó ń ṣe bí bẹ́ẹ̀ yẹn. Èyí tí mo wúlò ní agbára méje ní kórí bẹ́ẹ̀.
Àṣẹ.
Èdìdì méje ní kórí bẹ́ẹ̀.
Àṣẹ.
Ìtọ̀sán méje kórí bẹ́ẹ̀. Ìṣú ọwọ́ ní kórí bẹ́ẹ̀. Ọ̀kọ̀ ẹ̀gbẹ́ ní kórí bẹ́ẹ̀. Àṣẹ tó mọ́ ọmọ dàgbà lórí ọjà mọ́ ní kórí bẹ́ẹ̀ o.
Aṣọ ìlékè fàya. Bíbélì wí pé tí ọ̀rọ̀ méje náà fọ̀hún, aṣọ ìlékè tẹ́ḿpìlì sì fàya, ó sì sọ pé ó parí. Ogun jíjà Yorùbá parí lónìí.
Àṣẹ.
Ẹ ṣé bàbá mi, kò sọ mẹ́ta fún bàbá wa.
Gbósà, gbósà, gbósà.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Àrọ̀ àrọ̀ mọ́, bẹ́ẹ̀ tí wí ló máa rí. Ó yẹ ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́ta fún bàbá wa. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ìkírà mẹ́ta fún bàbá wa. Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ music sí just briefly ká tó continue. Yorùbá Nation.
Now.
Yorùbá Nation.
Ẹ jọ̀ọ́, ẹ má kọjá ìyàrá ká láyè tó dáadáa. Ẹ jọ̀ọ́, behind the yellow line, behind the yellow line.
Washington DC. Huh? You can take that now. Remember. Very, very powerful work with the USA.
Thank you for a lovely music and very nice dancing steps. So at this point, we're going to call on our mother, Evangelist Erioluwa, to talk to our women, basically to address the issues and everything that has been going on and how it's impacting us as women. So ẹ ṣé gan, ìyá wa Evangelist Erioluwa, ẹ jọ̀ọ́, ẹ bá wa bá àwọn ìyá wa sọ̀rọ̀.
Mo kí yín o, ẹ̀yin ìyá mi,
Kí yín ẹ̀yin bàbá mi, mo kí yín ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí yín ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin tó tó mi bí lọ́mọ, mo kí yín àtẹ̀yin ẹgbẹ́ ọmọ gbogbo, mo kí gbogbo yín lọ́tún àti lósì, lọ́kùnrin àti lóbìnrin, ní gbogbo jákèjádò orílẹ̀-èdè àgbáyé, níbi tí gbogbo ọmọ Yorùbá wà, mo kí gbogbo yín o. Ẹ ṣé, ẹ kú akitiyan, ojú ò ní tì wá, àní ṣìrìn, àní rárìn fẹsẹ̀ sí. Gbogbo àwa tá a wá from far distance, from far distance, Ọlọ́run á tún mú wa padà sílé. Àwa èèyàn wá láti Dallas, àwa láti New York, láti Philadelphia, all over the state of America. Olúwa á gbé yín bá mú yín padà sílé o, lórúkọ Jésù. Mo wá fẹ́ bẹ̀ yín, ìyá mi, ìyálọ́jà ní ìlú Nàìjíríà, ní ìlú Yorùbá, ní ilẹ̀ Yorùbá, ní ìlú abínibí mi ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ìyálọ́jà, gbogbo ẹ̀yin ìyàwó governors, kí lẹ̀ ń ṣe? Níbo lójú yín wà? Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, àwọn ìyàwó yín dà? Obìnrin abiyamọ lọ́jọ́ ìjà, obìnrin rẹ̀ bíi tiwa, wọ́n ti pa lọ́mọ, wọ́n ti pa lọ́kọ. Ẹ wo bó ṣe ké gbàjarè, ẹ wo bó ṣe ké gbàjarè. Ẹ jẹ́ ká fira wa sípò obìnrin yìí, ẹ jẹ́ ká fira wa sípò obìnrin yìí. Kí lẹ̀ ń ṣe? Ẹ jáde, ẹ jáde. Ogun ò kó wa lọ nílùú Yorùbá rí. Ẹ̀yin ẹ̀yà, ẹ̀yin ìyàwó lọ́ba lọ́ba lọ́ba, ẹ má sọ wípé kíní yóò ní kàn yín, ó máa kàn yín o, ó ti kàn yín tán. Ẹ jáde, ẹ bá àwọn ọkọ yín sọ̀rọ̀. Mo sì ẹ fẹ́ lo àsìkò yìí láti bá ẹ̀ Naomi, Naomi ìyàwó Ọọ̀ni Ifẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe pè ọ́, bẹ́ẹ̀ náà ló ṣe pè mí. Àgbà mo wá fi agbára ìpè èyí tí Ọlọ́run fi pè ọ́, Naomi, ìyàwó Ògúngúnwùsì àbí ìyàwó Ògúnwùsì Ọ̀jájá ní Ilé Ifẹ̀, mo pè ọ́.
Everybody spread around.
Ọmọ bó ṣe lè bá Ọọ̀ni sọ̀rọ̀ ní ìwúyẹ́ tó ti òun one on one. Bá mi kúnlẹ̀ kó bá Ọọ̀ni sọ̀rọ̀ ní ọ̀rọ̀ bá tí ọ̀rọ̀ bá bá ojú, àwọn ìyá wa máa pálòyè àwọn lówe. Wọ́n ní tí bá gbọ́ ojú, ó máa bá imú. Wọ́n ní ìjọ tí ọ̀rọ̀ bá ti bá ojú, ó máa imú náà ni. Gbogbo tó ṣe ó sì kàn yín tán. Ẹ bá mi bẹ àwọn ọkọ yín, àwọn lọ́ba lọ́ba, ẹ̀yin bàbá wa Aláàfin Ọ̀yọ́, gbogbo àwọn obìnrin tó wà nílé rẹ̀, gbogbo wọn náà bímọ. Bí wọ́n ṣe bí ọmọbìnrin yìí, bẹ́ẹ̀ náà ṣe bí wọn. Wọ́n ti pa lọ́mọ, wọ́n ti pa lọ́kọ. Ẹ má jẹ́ kó dìgbà sí ọkàn yẹn, má sọ pé dúró pé orí kò tí ì wọ́n sí security nínú tá à ń sọ yìí. Security lè ní ò lè dá yín dúró, tí àwọn kò lè dá àwọn ICC dúró. Tí wọ́n bá kanlẹ̀kùn ilé yín lónìí, kò sí tó lè dá wọn dúró. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ tá tí a wà ní ẹ̀yìn odi lára tó yìí. Kí ló dé tí ẹ̀yin tẹ̀ wà nínú ogun gan kò lè kàn wá? Kò sí bó ṣe lè kàn wá. Gbogbo àwọn ọmọ wa wà nínú ìlú yìí. So ìjà tí yín náà là ń jà. Ó ṣe ní lẹ́nu wípé bá a ṣe ń jà ìjà yìí ló ṣẹlẹ̀ yìí ló tún bú wa wípé ó ká wa lára jù nínú kí ló ṣẹlẹ̀ sí wa. Ẹ̀yin ní nǹkan ṣẹlẹ̀ sí i, abẹ́yìn ni ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá ló ní nǹkan ṣẹlẹ̀ sí i. Ẹ̀yin ní ilé ń gbóná mọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin gan lẹ gbàlejò ibi, àlejò ibi náà gbà ní ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá lọ́jà, bí ẹ ṣe lajú sílẹ̀, ṣe rí tó ṣẹlẹ̀. Wọ́n rán àwọn ológun, wọ́n lọ já ṣọ́ọ̀bù yín, wọ́n kó gbogbo ẹrù yín lọ nínú ṣọ́ọ̀bù yín. Ah, àwọn custom wọ́n tún lọ sí ṣọ́ọ̀bù yín, wọ́n lọ. Kí lẹ́ tún dúró ṣe? Àwọn kan ní wọ́n ti rí àmì, àwọn kan ní kò sí tó ń ṣẹlẹ̀. Ẹ Ọlọ́run máa kó wa yọ. Ẹ má sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló ń kó wa yọ. Ṣùgbọ́n eléyìí tí a wọ̀ yìí, ó ní the violent, nítorí pé Bíbélì kan sọ wípé ó ní right from the time of John the Baptist, kingdom of heaven suffereth violence, and violence taken it by force. Ẹ̀yin ìyá wa, kí ló dé tẹ̀ sí dágunlá? Ẹ̀ ń dágunlá, ẹ̀ jòkó rìnrìn, ẹ̀ ń gbégbá party kiri, ẹ̀ ń gbé cooler ìrẹsì party kiri. Not this time around. Kò ṣe àsìkò yìí. Ó yẹ kí wọ́n ti pa. Mo rò ó pé ó yẹ kí gbogbo tó ṣe party kó ti parẹ́ nílẹ̀ Yorùbá this.
Ilẹ̀ Yorùbá bẹ̀ yín, ẹ̀yin ìyá lọ́jà, ẹ jáde sí wa. Ẹ̀yin ìyàwó lọ́ba lọ́ba, ẹ̀yin ìyàwó gómìnà, obìnrin ni yín. Ẹ ro ọjọ́ ìkúnlẹ̀ yín, ẹ ro bẹ́ẹ̀ ṣe gbé ọmọ sínú ní oṣù 9, ẹ ro ìrora tí ẹ go through, ẹ ro ọjọ́ tí ẹ lébọ̀ fún ọmọ. Kí wọ́n wá mú ọmọ yẹn, kí wọ́n fi ìbọn padà àbí kí wọ́n fi àdá gbé ṣàkàṣàkà lójú yín. How will you feel? How will you feel? À ń bẹ̀ yín ni, à ń bẹ̀ yín ni àgbéraga. À ń bẹ̀ yín ni àbáyíjà. Ẹ̀yin ìyàwó governors, ẹ̀yin ìyàwó lọ́balọ́ba, ẹ̀yin ìyálọ́jà most especially, ẹ ní agbára. Ẹ ní agbára láti rise up, láti jà fún ìlú wa nílẹ̀ Yorùbá. Ẹ má dákẹ́, ẹ ti dákẹ́ jù. Ogun ti wà nínú ilẹ̀ Yorùbá, ó ti ń jà wá. Kí la tún dúró dè? Kí la sáì wo la tún dúró dè? Àwọn kan ṣe sọ pé ẹ má dá wọn náà, àwọn kan tó ti wà nínú òyìnbó yẹn wà láwọn kan ti pọ̀ jù. Àwọn kan pè mí bẹ́ẹ̀ náà, text mi à ẹ̀rẹ́ evangelist orí ẹ̀rí Olúwa ó ti wà ilẹ̀ wa. Àfẹ́ di ọmọ àlè, àfẹ́ dá wà á jẹ́ ìlú yìí lónìí. A kì í ṣe ọmọ ìlú yìí. I've been a citizen of America for the past 18 years, but it doesn't matter. If anything happens today, they send me out of their land back to my country. Do I want to wait today when I will not have anywhere to go anymore? I'm a stranger here. That's why I'm a citizen of America, but still I'm still a stranger because it's not my own born and bred country. Ẹ má jẹ́ ká dúró, ẹ̀yin ìyá wa, òun ló ṣe ká wa tá wà ní òkè òkun lára. Kì í ṣe pé ó dédé ká wa lára, kì í ṣe wípé à ń gbowó lórí ẹ̀, kì í ṣe pé wọ́n sanwó fún wa. Gbogbo wa là ń já tíkátíká, towótowó là ń dá lójoojúmọ́ ló ká wa lára. A kì í lè sùn, a kì í lè wo. Ọjọ́ kan mo ṣe night shift, bí ilẹ̀ ṣe mọ́ báyìí, bí mo, God bless you, mo ṣe night shift, bí mo délé ní 7 a.m., mo dẹ̀ ti lọ láti 2 p.m. ọ̀sán a day before that day. Bí mo ṣe gẹ́gẹ́ committee meeting lórí ọ̀rọ̀ Yorùbá ní ọjọ́ yẹn ló àbí o meeting mẹ́rin ni mo ṣe. I couldn't sleep títí tí mo tún fi padà sí ibi iṣẹ́ again. I couldn't sleep. A ṣe wàhálà nítorí tiyín ni kò lè kàn wá. Àbímọ sọ mi lọ́mọ sọ mi ẹ̀mẹ́ kankan sọ. We are doing this because of you guys. Kí ló dé tí ó ká wa lára ju tiyín lọ? Ẹ̀yin ìyàwó ọba, ẹ̀yin ńlá, ẹ̀yin ọlọ́jà, ìyá lọ́jà, ẹ̀yin ìyàwó governors, ẹ ṣàánú, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ bá wa dá sí. Jésù á gbọ́ sí yín, ẹ̀mí mímọ́ á gbọ́ sí yín. Please give me one second to speak to our president. We need to talk to him. Your Excellency, President Joe Biden, Your Excellency Vice, I want to use this opportunity to talk to you. I was a correctional in this country for almost 18 years now. So I know what is going. I know what's happening coming, and I know the way you guys handle it. I am begging you this morning, Joe Biden, Joe Biden, Joe Biden. They are raping, they are raping our daughters. 2 years old, 5 years, 5 years old. They are raping them. They are not Boko Haram, they are ISIS. We have them all over Nigeria. They are raping us, they are killing us. They are wasting our youth, our future in Yoruba land. They are wasting it. They are wasting it. Please, I am begging you. I will go down to my culture to beg you, Joe Biden. To beg you, Joe Biden. To beg you, Joe Biden. Please, Joe Biden, help us. Please, Joe Biden, help us. Vice President, we cry to you this morning. Could you please listen to our cry? Joe Biden, Joe Biden, Joe Biden. Could you please listen to our cry?
Yes.
Iris, you are a woman like myself.
Yes.
You have children, guys.
Mother,
Vice, my mother. Listen to our cry this moment. ICC are in Nigeria. The government of Nigeria have paid ICC to destroy our nation, to destroy Oduduwa nation.
They are killing us. There is genocide in Nigeria.
They are killing us. We cannot go out anymore. We cannot do anything. Our Farm anymore. They could not go to farm anymore. We cannot travel. Appreciate it. Vice President Harris, we beg you. We are apologizing to you this moment. Whatever we have done, just forgive us. You are a mother. You are a mother. In as much as you can forgive your child, that's your boy. We are your children. Please help us. Whatever you can do to help us. They are killing us in the Yoruba nation. They are killing us every day. Right now, as we are talking, they are shooting people to death right now.
In the street,
They are killing people on the streets. Both in the broad day and even in the night. At night, they cannot sleep anymore in my nation. They cannot sleep anymore.
Nigeria to save lives.
Nigeria to save lives. And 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 Nigeria to save lives.
And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives.
President Biden.
And Nigeria to save lives.
Vice President
And Nigeria to save lives. Joe Biden.
Nigeria to save lives.
Joe Biden. Queen of England.
Vice President Kamala Harris.
And Nigeria to save lives. And Nigeria to save lives. Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
When do we want it?
Now.
Now. Now.
Now. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. At this moment, we want to give about a minute.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní àyíká yìí, a fẹ́ ṣe nǹkan kan tó ṣe pàtàkì gidigidi fún orílẹ̀-èdè Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Tó bá mọ̀ tí a bá mọ̀ wípé lótìtọ́ ọkàn àwọn ènìyàn tí wọ́n ń pa tìtorí rẹ̀ la ṣe jáde. And we all have travelled from different states down to this place since for the past 2 days.
2 days, yes.
In the rain, we've been standing, not going anywhere, hiding, just because we want to say no to the killings of our people. So we want to use this medium to observe a 1 minute silence to those who have lost their souls, lives, the children, the mothers, the fathers, the farmers, those potential lives that Nigeria government has wasted.
to those who
Please, everyone has to be part of innocent lives. We are going to do it at the same time. I beg all of you, leave wherever you are, come over here. If you cannot leave where you are, please, can we just be one?
Please, we need your attention here.
It could have been any of us. It could have been any of your children. It could have been any of our parents.
With us for a minute. We need your attention here. Bear with us for a minute. Those who are selling T-shirts,
Look at it. If you have those flags, please raise them up. Raise them up. If you have those placards, can we leave them high? Bàbá, ẹ bá wa gbé yẹn sókè, ẹ wo àwọn àwòrán yẹn, ẹ jẹ́ kó bà ọkàn wa jẹ́ sí lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni, look at those pictures. Look at the kids. Now we are going to give a 1 minute silence in respect to these innocent lives. They More than what we can hold up high here. Thousands of lives have been murdered, and the government care less about them. And now, please, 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 now we are going at the count of 10. Please, at the count of 10, nobody should talk again. Please, I beg you.
Please, let's be respectful of
At the count of 10, wọ́n ní ká sún sẹ́yìn, ẹ jẹ́ ká sún sẹ́yìn. We have a ní space tó pọ̀ gan, we can spread, we can spread. We don't have to choke ourselves up, we can spread out, please. Gbogbo wa ká dákẹ́, ká dẹ̀ gbé àwọn àwòrán yẹn sókè. At the count of 10, everywhere should be quiet, total quiet. One and two, three, four, five. In respect and regards to these precious souls, these wonderful lives, these great destinies, these great potentials that the so-called Nigerian government has wasted.
Yes.
On their behalf, we are asking that so we rest in peace as we keep quiet, and that life will no longer be wasted in our land, and that this their souls will bring our for Yoruba nation. And six, seven, eight, nine, and 10. I'm on break so we're gonna stop.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! No retreat! No retreat! No retreat! What do we want? What do we want? Where do we want it? How do we want it? Mo fẹ́ lo àkókò yìí láti dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ tí because mo fẹ́.
Mo ti send the detail. I can tap into the signal. Báwo mo ṣe máa ẹbí tẹ bá sọ fún pé báwo mo ṣe máa kó share Instagram kìíní ẹ̀ pẹ̀lú wa, pẹ̀lú yín, kẹ́ wá send ẹ̀ sí mi, and I can go on Instagram and pick up signal from there. All right, okay. It's been a long day so far.
Ká lè dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn lápapọ̀.
Let's tell you that I've just got signal that the Canada rally has gone live,
Prophet Ayọ̀délé Ológunlolúwa.
but I'm just waiting for signal.
I'm the chairman for this America Mega Rally.
Hello? Hello, sir.
Màá pé
No, I'm online, but you're not on speaker. That's fine. Go ahead. Yeah.
And the first person we call is Prince Ayọ̀délé. Wọ́n ní Exodus. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn committee, ẹ jọ̀ọ́, yẹ ká máa bíbá ẹ jọ̀ọ́. It's very very important. Because of tomorrow. Prince Ayọ̀túndé. Àwọn bàbá wa then Exodus. Radio. Ẹ jẹ́ ká lánà. Ẹ ká lọ. Ẹ ká lọ. Then a pè òun bàbá wa Ààrẹ Almoruf. Ààrẹ.
Ààrẹ Almoruf, ààrẹ igbákejì òòṣà. Òòṣà.
Àwọn tí a jọ ṣe iṣẹ́ yìí nìwọ̀nyẹn. Ẹ jọ̀ọ́, màá appreciate wa tẹ bá wíńdè máa bá a fún wọn lẹ́yìn. Ẹ jọ̀ọ́. Màá pé Evangelist Jídé Ìgè. Màá pe Dr. Dúpẹ́ all the way from Atlanta, Georgia. Ààrẹ is from Washington DC. Why Baba Is Maryland. And why Evangelist Ige from New York City.
A dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní US.
Mr. Akombi Emmanuel. Mr. Akombi Emmanuel. Yes. Also, state well why? Okay, Pennsylvania. Okay. Okay. Then also, okay. Adejoke, all the way from Connecticut. Yeah. And we also call Mommy Mrs. all the way from Oklahoma. Ayẹyẹ Ibi Sadi mi. Call Jegede all the way from Atlanta. And we also call Sister Filani all the way from Maryland. Also, I will also appreciate our mom, Evangelist Wa. Also, I will also appreciate Mr. Tajuddin Aleshed. I'm sorry. Okay, sir. I will also appreciate to call on Baba Samuel Idowu. Àwọn ọlọ́pàá yẹn ṣe ti kọ́. Also, I will also appreciate Baba Ropo all the way from then I will also appreciate our brother, Brother Tosin, all the way from Ohio. That's Brother Odun, all the way from Philadelphia. Now, ẹ̀yin bàbá àti màmá wa, a dúpẹ́ lọ́wọ́ yín ni fi gbogbo ohun tí èèyàn tí fi ń jẹ́ bàbá wa, tí ẹ fi ń jẹ́ màmá wa, tí ẹ fi ń jẹ́ èèyàn lé wa lórí, mo fi dúpẹ́ lọ́wọ́ yín pé Ọlọ́run tí wọ̀ yìí kò ní jẹ́ sí asán. Nígbà tí tó bá máa ṣojú ẹ̀mí wa, àti ẹ̀yin àti èmi, wọn ò ní ẹnikẹ́ni ṣe àwátì. Oh, okay, àwọn dà OPU dà OPU chairman OPU, ó sì wá o, ó sì Buhari àti Nàìjíríà. Ẹ ṣe gan, ẹ sùn sà. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín láti ibi tí gbogbo yín ti wá, láti all 56, 52 states in America. Ẹ̀yọ́ Olúwa ràn yín lọ́wọ́. Àdúrà mi fún yín ni wípé nígbà tí àkókò bá tó, tí a bá gba orílẹ̀-èdè títí wa, àti ẹ̀yin àti ọmọ àti ẹbí àti ará, wọn ò ní fẹ́nikẹ́ni ṣe àwòdì. A sì gbàdúrà lápapọ̀ wípé gbogbo ipá àti agbára àti oore ọ̀fẹ́ tẹ́, because gbogbo nǹkan tí a ṣe ìbá má wá sí wáyé láì ṣe wípé ẹ̀yin náà ẹ support wa. A gbìyànjú, ẹ̀yin náà dẹ̀ support wa. A dúpẹ́ yín gan ni. Ẹ ṣé gan ni mummy, ẹ ṣé gan ni daddy. Ẹ̀mí yá kù fún wa, ẹ dẹ̀ pẹ́ fún wa. Ọlọ́run dẹ̀mí yín sí ẹgbẹ́. Ẹ ṣé gan ni gọ́wìn. Ẹ jọ lẹ́ẹ̀kan sí, ẹ jọ lẹ́ẹ̀kan sí, mo fẹ́ sọ ọ̀rọ̀ kékeré fún wa. A máa ń ṣe last time tí èmi bá tó ìta sọ̀kan, a máa ń sọ̀rọ̀ kan ṣe rí iṣẹ́ tá à ń ṣe. Ẹ jọ lónà, ẹ jọ, a máa sọ̀rọ̀ kan, iṣẹ́ tá à ń ṣe yìí, a nídìí àdúrà gan lórí ẹ̀.
Prophet, interrupt you just for a few seconds. Please, we are not in the program now. Prophet is just saying this because there are some people that are leaving by noon.
But we're still here. We're here till 7 o'clock. Please stay with us. No, please stay with us. We are still here. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, ẹ jọ̀ọ́, àti ìṣetán àìṣe bẹ̀rẹ̀ ní. Bọ̀ fún àǹfààní àwọn tí wọ́n fẹ́ tó máa máa lọ ní nǹkan bí ọ̀sán, bíi 12 ni làwọn ṣe ń ṣe báyìí, so that kán lè dúpẹ́ lọ́wọ́ wọn, so that kó má dàbí pé wọ́n kàn wá àti acknowledge wọn, òun wọ́n ṣe ń dúpẹ́ lọ́wọ́ wọn. Àti ìṣetán o, a ṣẹ̀ṣẹ̀ ń gbé yẹ̀bọ̀ lápò ni o. Ẹ ṣe pọ̀.
Oòduà Nation! Oòduà Nation! Wọ́n gbé wọ́n. Ẹ jọ prophet mi, a máa ń ṣe ìgbéyàwó fún Yorùbá Nation ní gbogbo ìgbà, every Saturday ní aago 5 ní time Yorùbá, American time, then 4 o'clock in the central time, a máa ń ṣe social meeting fún Yorùbá Nation. Ẹ má jẹ́ parọ́ tán yìí tá à ń ṣe yìí, spiritual issue is attached with the spiritual realm. Nothing can be done on earth except I be from spiritual realm. Ẹ má fojú lásán wo, ẹ má jẹ́ ká máa fojú lásán wo, ẹ má jẹ́ ká fi ara nìkan ṣe. Bíbélì sọ wípé ohun tí ara máa ṣiṣẹ́ ti ara, bẹ́ẹ̀ ni ohun tí ẹ̀mí á sì máa jìjà ti ẹ̀mí. A nídìí iṣẹ́ ti ẹ̀mí torí àwọn tá à ń bá jà yìí, nínú ìwé Éfésù, ó ní kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara làwọn bá jà ìjàkadì, ṣùgbọ́n àwọn.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa lọ ní orí ètò náà. Ẹ rí i pé Amẹ́ríkà ni a ti wà láti bí wákàtí 2 fún àǹfààní àwọn tí ó bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Koiki Media is the platform and we continue to monitor. I'm told there's a signal coming from Canada, but I ti pick signal yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà ní Canada, if you can see anyone live from Canada, please let me know. And likewise, the brother from Brazil, if we can get your signal, I will definitely pick that signal as well. I'm still waiting for that signal, but I've not been able to see it as well. Yes, it's a long day. This is what the job contains sometimes. And the most important thing is having opportunity for a better internet service. That's why we've been operating in the last, we've been on since morning. And like I said, it's still an ongoing. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ jáde ní London àti ní Manchester for the peaceful rally, and we've already sent that message to not just the Great Britain, but also to the international community as well, that enough is enough, and we continue to monitor the situation as well. Àwọn tó jáde náà ní Abẹ́òkúta, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn tí wọ́n jáde ní Abẹ́òkúta. Somebody says all the babalawos, okay, I want to read the comment. All the babalawos in Benin and Yoruba must bring all the powers together. Yes, we expect everybody to come up with their own whatever they can use so that we can get out of this mess that we found ourselves. Ẹgbọ́n kan tí gbogbo àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ ní àti ìgbà tí ọ̀rọ̀ ti ń lọ láti àárọ̀. One thing is, the job has not ended. The work continue as well. And we will not relent, we will not back down, and we will not give up as well. If we are expecting pé international community ló máa wá solve problem yẹn, we will speak to them, we will engage them, but the bulk of it, ọwọ́ tiwa gangan ló wà. The bulk of this, ọwọ́ tiwa gangan ló wà. And that is why we must do everything. The awareness is very, very important. We've been able to prove to the Nigerian government from the media point that the media will penetrate that system tí wọ́n lock for a very long time. Our people have lived in bondage for a very, very long time. Real bondage. And we've been able to change that dynamic since last year. Everything about Nigeria just pissed you off. Yes, I know that. Rally going on in London, yes, and Italy as well. And we'll be posting all the images and the videos as we receive them as well.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jáde ní different part of the country, especially àwọn tó jáde ní Nàìjíríà lénìí. I think this video just pop in now. So ẹ jẹ́ ká jọ wo fídíò yẹn fún àǹfààní àwọn tí wọ́n ṣì wà live pẹ̀lú wa. Let's just watch the video. Wọ́n push wọn pé kó máa lọ.
Ọ̀gá wọn ní àwọn press ló ń interview wọn.
Ṣé ń gbọ́?
Wọ́n ti lọ, wọ́n ti parí everything. Wọ́n dẹ̀ ní káwọn wọ́n ní káwọn dẹ̀ wọ́n rí àdírẹ́sì wọn, wọ́n máa lọ.
Ẹ wá gbogbo àwọn tó lọ ń bá wọn sílẹ̀, ẹ padà.
If they want to address us, they will ask of our leader. Why are you people like this?
So that is the situation. Some of the videos, I'll be posting them on our timeline as well. There's so many videos that we will review, so many videos that we will talk about. But the question still goes back to, it is the time now for us to end the contraction called Nigeria. Okay, somebody is asking me to call them. I've been receiving a lot of calls, and some of them we've not been able to pick them as well. Let's see. Okay, it's not coming through. Ẹ má bínú, ẹ̀yin tí gbọ́ wa. There's so much to review, especially with all the messages that is traveling very fast, from different parts of the globe. Nigerian government knows now that the Yorubas are no longer joking. Okay, let me bring my camera back here. At the beginning of last year, they thought we were joking. Wọ́n fojú pa wá rẹ́ pé kí ló lè ṣe. Wọ́n fojú pa gbogbo tí gbogbo wa lè ṣe, wọ́n fi parẹ́. They thought they could lock us from not penetrating using the social media. But wọ́n gbàgbé pé bó ṣe wà expensive fáwọn tó wà nílé. We use a lot of ways. I think I brought in one of our DVD tí mo ṣe nígbà tí a bẹ̀rẹ̀ ní last year, even though we couldn't complete it as well. I think it's probably in my bag. Yeah. Tẹ́ bá rántí pé last year, Koiki Media decided to produce these DVDs. If you all remember last year, fáwọn tó ń follow wa properly, ẹ rántí pé a ṣe DVD jáde. Kí ni purpose DVD náà nígbà yẹn? Nígbà táwọn èèyàn sọ pé wọ́n ò gbọ́ wa, wọ́n ò gbọ́ wa. So we decided to make a DVD, which is what you're looking at in front of my hand. Tẹ́ bá rántí, I'm not talking about àwọn tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbọ́ wa, because we have created a lot of initiative to make it easy fáwọn èèyàn wa nílé láti lè gbọ́ nǹkan tá à ń sọ. Wọ́n lówó expensive lórí internet. Ẹ wo gbàtà ti wà lórí internet látàárọ̀. Not everybody can go live, I mean watching live for a very long duration. I think I've been on close to about 8 hours now. We've been streaming live. It's unlimited down here, but fáwọn tó wà nílé, ó wà expensive. So majority of them nígbà yẹn, wọ́n ní wọ́n lè gbọ́. Let me turn it around and then you can be able to see it properly. Tẹ́ bá rántí, this was the DVD that we produced then. A pè ní part 5, Iléyá, support an independent faramọ́ òmìnira ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire, Yorùbá Nation. And this was produced by Koiki Media. So why am I saying this? We penetrated that system. Because the government thought we couldn't break through.
It is now they realize that, ah, ọ̀rọ̀ Yorùbá nation yìí ó ti kọjá ibi tó ń lọ. And they started using their own media, different bloggers, trying to distort the information that we're bringing out. But it is too late because so many of us were bombarding with different articles, information tá a máa analyze every day from different platforms. But the bulk of the job have just started. And we have not completed the job yet. Job have only just started. Just as we are all doing our own bit, even the phone battery continue to go very drained. Látàárọ̀. Hello? Hello? Adúpẹ́ fọlọ́run. Hello? Okay. All right, ṣé gan ni sir. Láṣẹ Èdùmàrè. Àmín. Ara mọ̀kànlá. Okay, ṣé gan ni sir. Thank you very much. Ẹ ṣé gan ni. All right. Ẹ ṣé gan ni. Okay. Ẹ ṣé gan ni. Mo appreciate. All right, sir. Thank you very much. Okay then. Ẹ ṣé gan ni. Àmín. Àmín. Okay. No problem. All right then. No problem, sir. All right. No problem. All right. Ẹ ṣé gan ni. Thank you, sir. Bye bye, sir. Bye. So we will wind down now at exactly 1800 hours, which is 6 p.m. But I leave every one of us that we have not completed the job, but we are already halfway through. We still need to continue acclamation, which is what the word that we picked up from Professor Banji Akintoye. Acclamation means engaging our people, and we have done so from different grassroots rally, whatever we can talk about. Yes, the killing is getting too much. But some of the details of what our fathers are doing, I'm sure will be revealed to us as time gets closer. August is when we are told 120 days we expired. June 12th has come and is going, but Yoruba nation is not going anywhere. June 12th that we've all been talking about has arrived and is now leaving us because the time now is 1800 hours. In the next 6 hours from now, we'll be talking about June 13. But we will review everything that took place, and history will remember every of our politicians. Gbogbo wọn pátápátá. Every single one of them will be remembered. Atrocity that was committed today. And I'm sure as we get more information, hopefully no one has been killed today. Oh yes, maybe one or two people must have got injured, especially if it's what in your tear gas. My question then is, is this the country that you want to be part of? Let us come down and say enough is enough. Girl, ọmọ tí ó sọ̀rọ̀ ní Amẹ́ríkà yẹn, and I will use that video frequently. I've posted it on our timeline. Kudos to Oduduwa TV and Radio for bringing such a brilliant, intelligent girl to speak to me and to speak to you all. You can go back and listen to it again. I play lẹ́ẹ̀kan. But we can go again and watch and listen to every detail of that less than 3 minute presentation.
She gave everything that we've all have been talking about for one year in just 3 minutes. Her message was very detailed. People wants to know, when is it going to be the final dot that the Yoruba will exit? It is just around the corner. Some people are having doubt mind that we will never come to Nigeria. I tell you, Nigeria will stop to exist before 2023. The politicians are not as strong than us. Ẹ rí pé tẹ́lẹ̀, situation like this, people wouldn't have even come out at all on a day like this and say come out for a rally, just like we saw in Abeokuta and likewise in Ibadan. It shows that our people, àwọn èèyàn wa ti wà determined in whatever the situation is. Because like we all say, Yoruba nation no going back. Yoruba nation will move. Yoruba nation now, please. God will help us and we must help ourselves. Few things will pop up as we go into the next phase. Let us remain vigilant because the Fulanis are still ready to attack. They will attack and we must be prepared to defend. A kí gbogbo ìdílé kọ̀ọ̀kan, àtàwọn tó ń wò lọ́wọ́, àtàwọn tó ti lọ, àtàwọn tó máa láǹfààní àti gbọ́ later. This is just a job that we do, just like any other job. Everybody knows now that the Yoruba have woken up. The spirit in us is now awake. The spirit tó wà nínú mind wa, we have woken it up. Ó wá kọ ẹni tó fẹ́ dé padà sínú agolo nítorí pé ẹ̀mí ẹ̀ ti jáde, ó dẹ̀ fi gbà tó fẹ́. Some of us are determined to face the consequence. And the time is now 17:56, Saturday, the 12th of June, 2021. We will not back down, not for Great Britain, not for the international community, not for the Nigerian government or the Fulani government or the Yorubas that lick their ass. My name doesn't change. It's Ola Yomi Koiki. And the platform remain Koiki Media. We will take a short break now, and I will continue to review a lot of things in the next couple of days. While we are here, our media will continue to work tirelessly on the other side of the globe. We will continue to work just the same way while I was on ground. Nothing has changed because the media has a big role. And the government knows that as well. They tried everything to shut the platform down with different things, just the same way they did with Twitter. But they don't understand that the media is no longer the same media táwọn lò in the 60s, in the 70s, in the 80s, in the 90s. We are not talking about the media of 21st century. Nobody believes in all those contraction mainstream media, just like ethnic cleansing is what is going on. And we, the Yorubas, must wake up. If we do not wake up now, they will wipe off every one of us, and there will be nothing called Yoruba again. But since we don't want that to happen, we must also be prepared to defend our land. We can defend the land with so many things. The media is the first form of attack because the government knows that gbogbo atrocity tó bá ṣe, tí media bá ti gbé, wọ́n lè block ẹ̀ ní Nàìjíríà, but wọ́n lè block ẹ̀ ní. And that is why they're scared of us. And they know that very, very well. And as I leave you this evening, Remember that we, Koiki Media, we continue to bring back all the information that will make it very easy for us. I have a lot of work that I'll be doing now that I'm back, especially with the media platform, which I want to focus on, because I realize that the media needs so many work to be done. We will work with our English media, and I'll be giving them full analyst report of my stay in Nigeria. I'll be speaking to the press from the English perspective. I'll be engaging them very soon in central London. No. Màá engage wọn and we will discuss every details, the atrocity committed by the federal government of Nigeria. Majority of our white English journalists has no clue of what is happening in Location 9. But now that I'm back, it is my duty to give them all the evidence that I've brought back. I've come back with tons and tons of documents, images that I'll be sharing with my media colleagues. And I'm sure they will start working with that. So that by the time they review everything I've given them, it will also raise the awareness bar from the point of the English media. Ṣé mọ̀ pé Yorùbá media làwa nísìn, but the English media must hear what we have to say. I'll be discussing more on that as well. And on that note, I say, have a very good evening, and let's play the anthem, and we say bye for now.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti dẹrú làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
+447594050979. Bye for now.